K, K.
No. Yes,
Ṣé báwo ni? Báwo ni trip ẹ?
Fine, thank you, Baba.
It was successful. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣe o.
K.
Baba.
Good boy. Payment nìyẹn.
Òun náà ni, baba.
Let me have it. Let me have it. Wow. Ṣó pé?
Complete.
Èmi lọ́mọ ìpò pé mo kàn ọmọ one trip ni. That's good. Okay, ọmọ kan tó máa ṣẹlẹ̀, K. You know the procedure. Màá gbówó ìlọlé sí, màá lọ confirm payment. As soon as I do that, you forward me your account details, then your 10% is yours.
Trust you, Baba.
K boy.
Trust you.
Nice one, eh?
Done.
Nice one. Okay, later.
All right, thank you.
Hey.
Done.
Shut up. Shut up! Okay, gbọ́ mi dáadáa. Mo fẹ́ fún ẹ ní privilege nítorí jẹ́ nǹkan tí mo like. So most times, àwọn èèyàn kọ́ máa kú ni, wọn ò ní mọ̀kú tó pa àwọn. Ọmọ ẹpẹ́ ni tó bá ti kú ò mọ̀kú tó pa. Most times, àwọn ẹlòmíì tó ẹ pé èèyàn ló pa wọn, wọn mọ ẹni tó pa àwọn. Mo fẹ́ fún ẹ privilege yìí láti mọ ibi tó kú sí àtẹni tó pa ẹ́. K, èmi Don ni mo pa ẹ́ o. Hey guys.
Don.
Oh, this good. This good, this good. Spider Alpha.
Mo ti check everything, everything ti wà okay, sir.
O ti check, abi? Okay. What's going on? Where is K? K da?
Don, I don check everywhere today. I never see K.
Wetin you talk?
I don check this house twice today. I never see K.
Never see K where? Mo ní K dà, ó ní òun ò tí ì rí K lẹ́ni. K dà?
Ẹ Don, èmi ti rí láàárọ̀ yìí. Ó ní fẹ́ jáde kó òun padà bọ̀, kó òun ní pẹ́ dé. Ibo ló ń lọ, kò sọ fún mi.
Orí K láàárọ̀ yìí.
Yes.
Ó dẹ̀ sọ fún ẹ pé òun padà bọ̀, òun fẹ́ sáré débì kan, òun ò ní pẹ́ dé.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sẹ́bi tó òun lọ fún ẹ.
Kò sọ fún mi àtọ̀.
Ìdí tẹ́lẹ̀ ni. Ṣe tí ń rí sìn? Ṣe tí ń rí sìn tó bá yẹ gbogbo ẹni pé Don ní temper jù, ó ní temper jù. Mo ṣe ní temper. Irú ọkọ̀ báyìí ló máa ń cause temper náà. Tó dẹ̀ bẹ́ pé consignment ńlá la gbé fún ẹ, owó ńlá ló máa wà lọ́wọ́ ẹ̀. Ṣé kò yẹ kó sọ fún ẹ̀yàn pé ibi báyìí báyìí mo lọ ni? Tó dẹ̀ rí káàkiri with such huge amount of money. What's all this rubbish now? Kí ni gbogbo eléyìí now? Tó bá ti wá ní wọ́n ní mo bínú, gbogbo ní temper. Ṣé kíkẹ́ ṣe eléyìí ni? Owó gbogbo wa. Owó wa wà lọ́wọ́ ẹ̀ now. What's going on here? Tó wà lọ́wọ́ ẹ̀, ó ti deliver consignment tó lè gbówó wá, ó wá sọ pé wọn ò rí ẹ. Did you try his line? Ẹ pé ni.
Yeah, baba. Mo ti pè like 20 times, kò pick call.
Ó pè K 20 times.
Honestly, it wasn't picking.
Kò dẹ̀ gbé call.
Bẹ́ẹ̀ni, baba.
You can hear that? 20 times kò gbé call. Kí ni yẹn mean now? Kí ni yẹn mean? Hey, see, listen, listen, all of you, listen to me. Keep calling. Ẹ máa pe phone yẹn, call, you call, you call, all of you should keep calling. Títí tó máa fi gbé phone yẹn. It's very important. Owó ló wà lọ́wọ́ ẹ̀ náà, kò ń ṣe òkúta náà. Mo like irú nǹkan báyìí. Mo like ẹ̀ rárá. Efizi.
Don.
This is your consignment. As usual, ló mọ nǹkan tó yẹ kó ṣe now.
No be today. Trust me.
I trust you. I know you always deliver. Please, má disappoint me, má disappoint wa o. You're a good material there. Thank you, thank you. Please, ẹ jọ̀ọ́ tó lọ. Ẹ máa pe kéètì tó máa fi gbé kọ̀lẹ̀. Ṣé gbọ́ mi?
Okay, sir.
All right, boss.
Yeah, wetin dey worry K sef? I don't understand. Kí ló máa ṣe K gan-an? Wetin dey do K now?
Bọ̀bọ́ yẹn jájú máa ń dà láàmú. Jájú máa ń ṣe.
Nǹkan tó ń ṣe o, ti yẹ
Jájú máa ń ṣe.
Person carry money like that. Eh? You carry money like that.
If you tell her, you no go hear. Kò ní gbọ́ tẹ́ bá sọ fún.
Sọ kí ni? Wọ́n ṣe lè fi ọlọ́wọ́ ẹ̀.
Alaye, wetin you wan do now? Dem no born am. You carry money run, you wan die.
Don, what is going on?
Why tó fi ń treat àwọn boys ẹ̀ bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀? All because of percentage. Wà kàn waste life wọn. Please, can you explain why you're doing all this? Àwọn boys tó yẹ kó wà lẹ́yìn ẹ̀, tó yẹ kó fẹ̀yìn lẹ̀ fún, ó ti pa gbogbo wọn dànù tán nítorí percentage. Èmi rò pé o ní láti wà very very careful. We have been in this game together for the past 15, 16 years. A máa dàgbà now. No, a ti ń dàgbà now. Àwọn tá a fẹ́ fẹ̀yìn lẹ̀ fún nígbà tó bá dá tán tí ò sí connection mọ́, tí gbogbo road tó ti close, àwọn boys yẹn ló lè ṣílẹ̀kùn fún wa. So why you doing all this?
See, boss, boss. You are getting it all wrong. Mi ò pa àwọn boys yìí nítorí percentage 10% nínú owó tí yóò ti make nínú business yìí. Màá pààyàn torí 10%. Mi ò pẹ́ níbọn nítorí 10%. No, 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 no. Wo ojúlọ́lá kan fi ń ṣọ́rí o. I'm just being careful. Ojú gbogbo nǹkan tí wọ́n ń pè ní killings pé mo pa wọn yẹn, precautive measures ni, and I will tell you why. Sori, ó máa dùn mí gan after investing on all those boys, after training these guys, kó wá di ọ̀la ẹni tí mo train kó wá face mi kò fẹ́ wage war. Mo lè jẹ́ kó ṣẹlẹ̀. So mo ti ń avoid ẹ̀, mo ti ń prevent ẹ̀, mo fi ń ṣe gbogbo killings tí mo ń ṣe yìí. Not because of 10%. I'm just arranging my future, that's all.
Done. Then o miscalculate. Bàbá ni wá. Kò sí bọ́mọdé ṣe máa tètè jí dóko tó iwájú ló máa bá kòkò tẹ̀.
Oh.
Kóbìnrin tàtọkùnrin, kọkùnrin tàtọ̀rìn, ká wọ ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Àwọn ọmọdé ìkéré sí wa kán lo 1,000, kán pé 500,000. Iwájú náà máa bá wa. There are other things that you can do tó yàtọ̀ sí pé kó máa pa wọn. Ṣé wọn kí màkànmákan lóye nǹkan? Ṣé wọn kò lè ṣe Fèmí náà? Okay, confirm.
Yeah, sealed, sealed.
Yeah. Done.
Boss.
Boy. Ọmọ líle lòun náà. Òun náà tà pàdé ẹ̀. Wọ́n á kó mọ̀ pé èèyàn kì í tàpá kó le kó má lówó lọ́wọ́. You just have to make money. Tó bá really fẹ́ ní orúkọ, ó máa make owó. Owó ò kì í wá níbi tó rọ̀, níbi tó le lówó ń gbé. Mo mọ̀ pé wèrè ni mí, wèrè díẹ̀díẹ̀ ló ń wèrè ńlá lèmi. Wèrè ńlá kẹ̀dẹ̀rẹ́ tínú bá bí jù, ó lè fẹsẹ̀ tẹ wèrè kékeré pa. Mi dẹ̀ fẹ́ fọwọ́ ara mi pàbúrò mi náà ọlọ́mọ ẹ̀ kéré bí mi tiẹ̀ ní pààyàn láyé mi. Òun ni mo ṣe ní kí mo wá sí ọ̀dọ̀ ẹ̀ so ìwà lè bá mi train ẹ̀. Òun ni ẹ̀.
Hey, boss. Boss, o kò ní láti sọ̀rọ̀ tó yìí now. You don't need to talk this far. Àbúrò tí àbúrò tèmi ni, boss, you don't ṣe problem. My bed trainer. Now, Martins, I want to tell you something. Sórí ẹ̀gbọ́n ẹ̀ ó like ẹ̀ gan. Ló fi rò sí ẹgbẹ́ kí wọ́n náà ṣorí rẹ̀. Náà tó wá ti wà lọ́dọ̀ tèmi, gbogbo nǹkan tó yẹ kí n kó ẹ ni máa kó ẹ, máa tọ́ ẹ sọ́nà. And tó bá dẹ̀ lè follow gbogbo rules and regulations of this our business, you make a whole lot of money. Owó wà ní iṣẹ́ wa yìí gan o. You get? So kò ní láti farabalẹ̀, okay? O ní problem, boss. Consider it done. Boss, sealed. What do I offer you? Kí ni kí lè máa mú?
Mo ń gbàwẹ̀.
Àná boss gbàwẹ̀ báwo?
I am fast.
It's not possible.
Máa yẹ later now.
Oh, come on, boss, come on. No, now, I'm not that bad. Mo ṣe máa ṣerú ẹ̀ sí ẹ. No, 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 no. Sori àbúrò tí àbúrò tèmi ni. No, I can't do that now. Àwọn kan náà ni wá now. No, kò lè ever, ever, I repeat, ever ṣẹlẹ̀. You understand? No, don't think about that.
Don.
Hmm?
Stop ẹ kò dáa. Ó jábúrẹ́, ó jábúrẹ́, ó stop ẹ.
No problem, mo ti gbọ́ tiẹ̀.
Ah, Ẹ̀físì, Ló ṣẹlẹ̀ ọ̀dà fún drinks mi.
Wo, kò kí n ṣọ̀rọ̀ drinks ló ń ṣe mí o. Nǹkan tó ń ṣe mí ju ọ̀rọ̀ drinks lọ.
Kí ló happen?
Láti bí ọjọ́ 3 sí 4, nǹkan kan tí ń disturb mi lọ́kàn. Tí mo rò rò rò, but mi ò ríro.
Má bínú. Kí ni kan náà tó bá lè máa disturb ẹ pé àwọn ní ìbànújẹ́ ṣe fàájì tó ń lè mọtí àti tó ń lè túraká tí o lè sọ fún mi ṣá?
Why not? Well, nǹkan tó kan gbogbo wa náà ni. Yeah. Ṣé o notice pé Wálé lọ, a ò rí mọ́? Yínká lọ, àárọ̀ òun náà mọ̀. Tọ́lání lọ, àárọ̀ òun náà mọ̀. Ìsìn Kéètì lọ, àmọ́ ibi tó lọ, bóyá wọ́n kú ni o, àbọ̀ gbọ́jà lọ ni o, àbọ̀ yè ni o, a lè sọ. Mi mọ̀ bí o rí nǹkan tí mò ń rí.
Ẹfísì, sọ pé mo tó ń sọ yìí, mi ò ever rò pé bákanbákan ó ṣá. In fact, mi ò tẹ ọ̀sán pé bí àwọn kan ojú wa sọ sí ọkọ̀ òun kò jí gbé mi sílẹ̀ pé ah, ó tọ́ máa ní bàbá point ni, because àwọn guys yìí àjọ wà àwọn ara wa nítorí pé kí nǹkan ti ṣẹlẹ̀ ká má mọ bóyá ń lọ. Don dem para, ó ń bèrè owó ẹ̀, ó ń bèrè wọn, àìwá wọn rí, àìwá wọn kan àwọn tó wà lọ. Wọ́n ní pé ọmọ mi kú tàn ju ọmọ mi lọ, àgbọ́kùn àgbọ́ tó ṣe àmọ́ tó ṣẹlẹ̀. Ok, nǹkan tí mi rò lélẹ̀ ṣùgbọ́n pé ìka ọ̀dọ́ gbà àdèmúnú ara wa. Dípò kọ́ ọgbẹ́ ọbọ̀ ẹ̀sìn rẹ̀ pé ọmọ wọn jẹ́ ju Don ni, ọgbọ́jà Don já ni. Yes, but Don para, Don wá wọn, ó ń wá owó ẹ̀, àwọn náà wọn àrí wọn tó lọ ọkọ̀ pé kọ̀ọ̀kan wọn bọ́jú Don jẹ ni wọn àti wọn lójú lọ́sìn yẹn kéré nu ayé èlò gbósà lọ, iṣẹ́ wọn lọ́sìn ṣe èlò lọ́sìn gbé lọ, wọ́n kọjú ayé ara wọn àti wọn nìyẹn. Wọ́n àwọn ọlọ́mọ, you understand, àwọn ọlọ́mọ.
Tó bá rí bẹ́ẹ̀, èèyàn kì í kú lẹ́ẹ̀mejì o. Anyway na way. Àfàìmọ̀ kébì náà má gbé next assignment sá lọ.
Mi gbọ́.
Ó gbọ́.
Oh, ẹ fi sí i, má ṣe bẹ́ẹ̀, obìnrin ni wọ́, má wo aago ọ̀làgò ti ṣẹ́ náà. You understand? Nǹkan tí Táíwò ṣe tó mú jẹ, tí Kẹ́ni bá ṣe é lè lọ bú lọ́wọ́. Wọ́n ti pé tí wọ́n bọ́ọ̀sì gbé ọjà sálọ àbí gbowó sálọ àwọn àárín wọn mọ́. And again, ibi táwọn lọ jìnnà fáwọn sílẹ̀, wọn bẹ́ẹ̀ kọjá ìyá ara wọn, ó yá ọjà tó gbé èlò ni. So aṣèlú tó jìnnà táwọn lọ tó ṣe ń sìn táwọn àti kánjú ọmọ ajẹun tó jẹ yẹn lọ, a sì máa ń gba ìlọ́po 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 tó pọ̀ ju táwọn yẹn gbé lọ lọ. Ọwọ́ kánjú ni. Do you understand? Má ṣe ẹ o, ah, don't work.
Tó bá rí bẹ́ẹ̀, inú jiyàn.
Ó jìyàn.
Tó bá fẹ́ ṣerú nǹkan báyìí, ó yẹ kó já wa náà sí ká mọ bó ṣe ń lọ.
Sọ pé ọ̀tọ̀ ní kànga, ọ̀tọ̀ ní bọ́ọ̀wù, ó jù jura wọn lọ, inú ẹni kò mọ̀ nígbà kan tó máa mú ó mọ̀.
Martins, mo ti forward address ibi tó ń lọ sí phone ẹ̀ sìn.
Yes, boss.
Just follow the directives, okay?
Okay, boss.
Ẹni tó máa deliver ọjà yìí fún, his name is Mr. Brown.
Okay, boss.
Tó bá ti fún Mr. Black, he will pay you. Bí Mr. Black ń fún ẹ lówó lẹ́sẹ̀kẹsẹ̀, kó máa gbé owó bọ̀ nílé o.
Okay.
Now, one more thing, ṣòrí business wa yìí, you have to be very very secretive. Nítorí I have to survive so far, understand? Máa send ẹ ní àwọn text kan, má sọ fún anybody. It's for your eyes only, okay?
Okay, boss. All right, boss.
Move.
Guys.
So, Dapo, you were saying something about ètò níbi tó fẹ́ ká lọ ní alẹ́ yìí. What's up?
Your club ni àwọn olóṣù ni àdèmàsùnmọ́jú.
Lójú àti yìí kí ló wá dé tẹ̀ mọ́ mi lójú? Ó yá kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni mo gbé ẹran àgùntàn ta ni mo pọ̀ ta lẹni náà tó ti yọ mí lẹ́nu ogun ọ̀run bá mi fọ́ wọn lẹ̀pọ̀ bá mi dá wọn lẹ́nu kọ́.
Hello, Baba. Boss. Yeah, I'm on my way. Mo fẹ́ lọ drop ọjà. Kí n wá sọ́dọ̀ yín. No, ẹ̀gbọ́n kan tí mo sọ, mo ní mo fẹ́ lọ drop ọjà. Don ní kí n lọ drop ọjà and it's very, very urgent. Oh. Kí n turn back. Oh. Okay, sir. Okay, boss. Okay, boss. Okay. God, irú kí leléyìí báyìí torí Ọlọ́run ẹ́. Torí I tún turn back to me when I'm almost there. God. Ṣèbí wọ ríran, ṣèbí ó ríran ṣá, má jẹ́ nǹkan ra mú ẹ. God, what's all this?
Tó bá yá, ọmọ tọrọ bùbá, ọmọ tọrọ bàtà. Àwọn kan tọrọ bẹ́ẹ̀sì, wọ́n tọrọ japa. Ilé máa tọrọ jàmú, máa tọrọ japa. Tó bá lówó lọ́wọ́ ò lè wọ VIP. Ferrari on the beat.
O mọ reason tí mo fi sọ fún ẹ pé kó tán padà kó gbọ́jà ẹ wá?
No, sir.
Ọ lè mọ̀, ọ lè mọ̀. Torí Ọlọ́run ló ní kí n wá fún ẹ o. Forever ló dẹ̀ yẹ kó máa wà grateful sí mi pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lé nítorí pé ò bá ti kú. As in, Ọlọ́run ló yọ ẹnu ìgbèkùn yẹn kó ti lọ. Torí tí o bá gbé ọjà yìí débi tó ń gbé lọ, kò sí nǹkan tó kù tí wọ́n máa ṣe fún ẹjọ́ kan máa pa ẹ́ síbẹ̀ lọ. Ah. Ohun tí Don plan fún ayé ẹ̀ láti jẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Mo wà very sure mi ò sí mẹ́rin bá tó ń gbẹ́jà ẹ̀ fún ẹ. Á sọ fún ẹ wípé tó bá ti débẹ̀, ò gbọ́dọ̀ sọ fẹ́ni kankan bá tó ń lọ.
Yes.
Ò gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ gbà tó ń lọ, right?
Yes.
Aha. Torí kọ́ má bàa trace òkú ẹni tó bá kú tán. Ọ̀yà, ohun tó ṣe ṣe nìyẹn. So wọ́n fẹ́ pa ẹ́ lé ní ení iná fẹ́ pa ẹ́ tèmi yọ ẹ́ kúrò nù ẹ̀ ń sìn. So Ọlọ́run ẹ̀ kékeré ni mi jẹ́. Sọ́rí, adúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ọ̀pọ̀lọpọ̀ mo ló ti kú nítorí pé kò gbé fóònù. Ọ̀pọ̀ ti kú nítorí pé fóònù ẹ̀ kú. And thank God ipe ìwọ pick call ẹ̀ nígbà tí mo pè ẹ́, torí o bá ti lose life ẹ̀. Má gbé ọjà yìí lọ, má lọ bá mu. Bí ọjà yìí ṣe máa di owó fún ẹ, má bẹ́ ṣe. Mo ti rí kìlọ̀ tó wà mẹ́wọ́ ẹ̀fì gan. Ìwọ ló ní gbogbo ẹ̀.
Sir.
Mi ní fọwọ́ kankan mẹ́. Ìwọ ló ní gbogbo ẹ̀, má wọlé. Má bẹ́ arrange bó ṣe máa wà ókè.
But, sir. Thanks, boss. But, boss, you know Don too well.
Mo mọ̀.
What if Toba come up with something else?
Wípé bí ó máa pa ẹ́.
Yes, my life is not safe.
Ẹ ó máa pa ẹ́ náà. But wọ́n máa smart jùlọ ni. Yeah. Ọ̀nà wo ló máa fi smart jùlọ? Ó ní pé sọ fún pé ọjà yẹn pé olè ti gbà lọ́wọ́ ẹ̀.
Wọ́n ti jí.
Olè gbà á.
And you feel he's going to believe that?
Olè ti gbà á. Listen to me. Wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀.
Okay.
Ọjà yẹn dà?
Wọ́n ti gbà lọ́wọ́ mi.
That is it.
Ibo dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ wò mí.
Yeah, tobacco alpha.
No.
Báwo ni?
Yeah, voilà. Yeah, mo ti check ọjà yìí o, but ọjà yìí heavy gan.
Ó heavy, ó heavy, mọ́mọ́.
But country wo là ń gbé lọ?
Ah, destination Canada. Ẹrù tó wà nílẹ̀ yóò heavy gan, all needed ní Canada. So this is the plans, eh? Next week, Stanley àti Bully ọmọ àwọ̀lú yìí, ọjà ilé wọn wá gbé o. So Tobacco, please, as usual, mo fẹ́ kó package ọjà yìí dáadáa in such a way pé ó máa wà very very convenient fún wọn láti gbé. Look guys, this is a major breakthrough. Owó ńlá ló ń bọ̀ yìí. This is a major deal tó yẹ pé owó yẹn bá wọlé lásán, it's a very very big breakthrough. A máa make owó ńlá gan. I get? So you guys should just relax. I get? Ah, that is so fast. Ó ti adé. Kí ló ṣẹlẹ̀?
Tí mo ṣe ń lọ làwọn guys yẹn kàn ṣàdédé ọkọ̀ double cross mi ní. Then the next thing, wọ́n rob mi. Mo ò dẹ̀ fẹ́ bá wọn drag kọ́ má lọ pa mi because my life is so important. Ẹ mọ̀, mo kàn ṣáà ṣe ni pé kí n ṣáà everything everything mo kàn ṣáà kó lọ.
Ọ̀gbẹ́ni, ṣé kò kí ń ṣe ọjà tó gbé fún ẹ kó lọ deliver lọ́gbà lọ́wọ́ àbọ̀jẹ̀ wo ló sọ?
Ọjà yẹn náà ni.
A kò jẹ́ jẹ́ òun. Done.
Will you shut up? Martins! Oh! Ooh. Martins! Oh! Ṣé torí àwọn girlfriend mi máa ń pè mí baby? Ìwọ náà wọ́n ń fojú baby wò mí. Don is now a baby. In case you have forgotten, let me introduce myself to you once again. My name is Don. Wọ́n ń pè mí Don for nothing. Àwa fún ẹ ní ọjà. Ìwọ wá padà wá with scripted story, or scripted fún ẹ dáadáa. Wípé ọgbà ọjà lọ́wọ́ tiwọ́. Take a look at everyone here. Òfin pé baby ni wá nínú game yìí ni. We spent years in this business, especially me àti Tobacco, bèrè lọ́wọ́ ẹ̀. Ìwọ wá padà nípa gbọ́jà lọ́wọ́ ẹ̀. Wait, just in case I'm missing something here. Ó ń tẹ̀ láti sọ fún mi pé àwọn kan hijack ẹ lọ́nà, right? And they robbed you. In the process, ọjà tá a gbé fún ẹ kó lọ gbowó wá, ó wá gbé ọjà mọ́ robbery, whatever they took from you, ó gbé ọjà lọ without you getting to your destination.
Yes, boss.
Ó dẹ̀ rí ẹni tí a sọ fún ẹ pé kó lọ gbé ọjà fún.
Bẹ́ẹ̀ni.
Is that what you are telling us here? Ṣé story tó ń tà fún wa nìyẹn? Martins. It's called three. It stands for three. Three for 3 days. Ọjọ́ mẹ́ta. Meaning that I'm giving you 3 days láti provide consignment wa, àbówó wa. Else, wàá kú.
Pátá ni. Sọ fún mi, pátá ni. Ah, wá. Ẹyin tí ajá fi bọ́ ọmọ ìṣẹ́lẹ̀ ló fi bùjẹ o. Dọ́ọ̀ máa jẹ́ ẹ̀jẹ̀ o. Máa já ẹ̀jẹ̀ kan ó dẹ̀ mọ́ mi gan ni. Àwọn olùfẹ́ pa àbúrò tèmi ló ń halẹ̀ mọ́ kó bá pa. Ó yá wèrè ni. Wọ́n bí tó bá ṣe gàlégàlé ẹ̀, tó bá dọ̀dọ̀ tèmi wá stop. Wá rí bọ́lẹ̀. Ah, tó bá fẹ́ tẹ́ rí bọ́lẹ̀ ni o. Next time tí bá gbọ́rú ẹ̀, tí bá gbọ́rú ẹ̀.
What in
Wọ́n bí òkun ni mí. Òkun.
Òkun ni wọ́.
Òkun ni mí.
Òkun ni wọ́. Ok, olókun ẹ, òkun ẹ, máa sùn ẹ sínú nylon, máa tà yẹ báyìí, wèrè ni ẹ.
Àwọn fọ́nfàdà ẹ̀. Bàbá ńlá kò bàbá ẹ̀ nínú ìran yín tó bá wà lọ bí wọ́n léèrè. Wọn ò lè ordinary omi lásán, wọn ò ní fi sílẹ̀ lọ́wọ́ torí ọ̀sà.
Túnjí, Túnjí.
Ó jágbe ní.
Túnjí, ṣé torí mò ń gbé ẹ bọ́ọ̀sì? Bọ́ọ̀sì ta ni? Olórí burúkú ni ẹni. Ayé bọ́ọ̀sì ní da. Olórí burúkú ni ẹni, Túnjí. You come into my house to rant and warn me.
Ogun.
What impetus? Ọmọ pẹ́ kan tí mo sọ tẹ́lẹ̀ pé mo máa pa àbúrò ẹ̀, ó dà ẹ̀ẹ́mẹ́jì máa pa.
Ogun.
I will kill your brother and I will kill you.
Oh, better.
Tẹ bá dájà máa pàjá yín.
Mo fún ẹ ní 3 days.
I give you 2 days.
Mo fún ẹ 3 days.
2 days mo fún ẹ.
Ọ̀jẹ̀ ní ẹ̀mí mo kọ́ fún ẹ.
Oh.
Pa mí láàrin 3 days yẹn. Tó o bá pa mí, wọ́n lọ sí bíà. Wọ́n mi ní lọ́bọ̀ fún ẹ wá ti kọjá ẹni tí bọ́n pa. Máa bá sọ̀rọ̀ ní wálẹ̀. Á dẹ̀ wálẹ̀.
Sí Túnjí.
Á pa ẹ́
Ah, RIP in advance, ó ti kú. Túnjí, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Nítorí mo gbé bọ́ọ̀sì. Túnjí, RIP in advance, ó ti kú. Ah, who go tell this boy mama say he don die? Ó ti kú. Tẹ bá dájà máa pa, máa pa lógbò, máa pa gbogbo tó wà ní compound ẹ̀. You dey boss for me. Ìwọ Túnjí.
Ẹ dọ́n, àlàyé tó lórí ó lè lọ mí yẹn lóòótọ́ o, kí la máa sọ̀rọ̀ ẹ̀?
Tó bá mí yẹn, mi kàn ti mí yẹn. O tún mi lọ pé kí ló bá ṣe sọ́wọ́ ẹ̀? O gbọ́ tó sọ̀rọ̀ kú mi, ó ti di wọ́. I go kill her. I go kill her. Wèrè yóò jẹ́ pé ìkọ́sẹ̀ lọ mi, ó fẹ́ kí n pa pẹ̀lú wọn ni. Ó fẹ́ kí n pé mẹ́ta ni.
Bàbá bẹ̀rẹ̀ ogun lẹ́lẹ́yìí o, ogun ni. We shoot, they shoot. First to shoot.
Kò sí wàhálà.
First to shoot. Túnjí lórúkọ ẹ, ó lè máa kú ni. Olórí burúkú.
See, Martins, àpè sí ìgbà yìí tó la fẹ́ ní good discussion pẹ̀lú ẹ̀. Ṣé wọn pé wàlúùjọ àjọ one street, we both know wetin dey happen. Mo fẹ́ kó já wa tán kó ló ṣẹlẹ̀ lórí owó yẹn. Àtijọ́ wa ṣípẹ́ náà, irú owó yẹn dẹ̀ kúrò rárá yẹn, àbọ̀dọ̀ mọ̀ what's up lórí ẹ̀. Guy, talk to us, relate with us, make you know what's up now.
No, kò yé mi o, like, what money are you talking about?
Kí ló ṣe é tó ń pretend? Because inú ẹ̀ tí ẹ ti kọ́kọ́ ń bí mi náà, bóyá ń bá ẹ sọ̀rọ̀ tó kàn ń tẹ fóònù. Mo ń rí bí ẹni pé nǹkan tá à ń sọ o ò take wa serious, ó mú wa ṣeré. What are you feeling like?
No, kò yé mi now, like, kí ni kí lẹ̀ ń sọ?
Kò yé ẹ?
Of course kò yé mi náà. Ẹ kọ pè mí, ẹni ẹ fẹ́ rí mi, mo dẹ̀ débi and ẹ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ owó láì pé ẹ gbówó kan pamọ́ sí mi lọ́wọ́ because.
Ọjà tó gbé lọ tó parọ́ pé àwọn ò lè rọ̀ ọ̀bẹ, ọ̀fìjà wa mọ̀ pé ó lè rọ̀ ọ̀bẹ, kò possible kó lè rọ̀ ọ̀bẹ kó dé báyìí náà. Ní ọjà là ń sọ̀rọ̀ ń pa ẹ̀wọ̀n ọ̀gbẹ́ mí ẹ̀ ó dé bí pẹ̀lú àbọ̀ ara so dẹ̀ sọ fún wa kó lè rọ̀ ọ̀bẹ, sọ ọ̀rọ̀ ọjà yẹn là ń sọ.
Ṣé ká mọ tó ṣẹlẹ̀ lórí owó yẹn?
No, ẹni sùúrù, ó dà kí mo ti ń get the picture kan tó ń try láti sọ. Like, are you guys saying pé bóyá mo wá parọ́ páwọn ò lè attack me?
Bọ̀bọ̀ bọ́ọ̀lù ẹ̀ ń bẹ̀ òun parọ́ fún wa ní anybody rọ́ọ̀bù ẹ̀. Ah, tó èmi ìyàjọ wà nínú géèmù tipẹ́tipẹ́ ni ṣáà wá jẹ́ wà nínú géèmù yẹn gbàgbé pé ó ṣe ọjà owó ẹ̀yà wọn tó wọ́ọ̀t nǹkan tó bá dé ṣé àṣẹ ní lọ sí ọ̀pọ̀ṣọ̀ tó pé máa rọ́ọ̀bù wa ní àwọn ọjà ṣọ àwọn máa ń dùn wa wọ ilé ìsìn báyìí sìn ọ̀nà rọ́ọ̀bù ẹ̀ wọ́n ṣe léṣe òfu ẹ̀ ṣì dé gbogbo wa tẹ̀jà ẹ̀ tí o tó parọ́ fún dán má parọ́ fáwa ó dé sọ nípa àwọn olè rọ́ọ̀bù ẹ̀ ọ̀hún dẹ sọ́jà àtàkọ́tà Wọ́n lè pẹ́ sí dé náà.
Oh, get.
No náà ṣe máa attack nígbà tó ẹ pọ́ yọ̀bọ̀n sí mi tí mo dẹ̀ surrender, mo bá wọn ṣágídí náà.
Bọ̀bọ̀ báwọn ló bá wà sí àjọ wà ní ọjọ́ star àbẹ́ 440, 460% ọmú 40 tó ká ṣàṣìṣe àwọn.
Àṣẹ ní 20 20 20.
Ó ti yẹ ẹ, ó lè ti 40 mú ká kó lórí ẹ̀ náà.
Ṣé you guys wà òkè ṣá? Like, kí ni nǹkan tẹ̀ ń sọ now? Kí ni ẹ fẹ́ máa múnú bí mi? Kí ni nǹkan tẹ̀ ń sọ now?
Are you alright?
Ah, like, ẹ feel pé màá dẹ̀ díẹ̀ done, like màá gbójú gbóyà, màá ṣerú nǹkan báyẹn? No, kí lẹ̀ ń sọ now? Nǹkan tẹ̀ ń sọ yìí kò make sense now. Like, ẹ̀yin náà ro, màá dẹ̀ ronú, màá ní mo fẹ́ ṣerú nǹkan báyẹn fún Don, màá dẹ̀ ṣetán, màá dẹ̀ tún dúró báyìí.
Alright?
Guy, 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 calm down. Which one? Wetin you mean by say o brave? O ti ní confidence, o ti ní boldness gan mọ. See, we dey wey dey relate with us now. Give us 20 20 20, you take 40.
Ẹ náà.
Àbó òrí pólì ńlá ni ẹni. À ń bá ẹ sọ̀rọ̀ dẹ̀ inú ìsìsì ọ̀rọ̀ yìí dúró lórí ọ̀rọ̀ pé ah okay, ah no, ah okay, ẹ rí mi bí ẹni pé máa parọ́ fún Don.
No now, because ẹ ṣé màá mo wá láyà débi pé màá parọ́ fún Don pọ̀ gbọjà lọ, màá dẹ̀ sì tún dúró. Màá ìtura pẹ̀lú Don.
O ti parọ́ fún Don, Má parọ́ fáwa. Owó tá à ń sọ̀rọ̀ ń pa yẹn, ó ti ta ọjà. Tó bá lè jẹ́ pé ó ti ta, jẹ́ ká mọ̀, jẹ́ ká jọ ta ọbì, jẹ́ ká jọ ta ọjà.
No, kí lẹ̀ ń sọ now? No, kí lẹ̀ ń sọ tí ó dùn now? Ẹ̀ ń sọ bẹ́ẹ̀ náà lè wọ́n sọ̀rọ̀ tó sọ pé wọ́n ọ̀nà attack mi, mo fresh, mo ṣe kinní kan. Ok, ṣé gbàtọ́ dé tí mo dẹ̀ surrender fún wọn, tí mo bá wọn drag, any cause wo lọ́ní láti attack mi? Àbí kí lẹ̀ ń sọ now? Mo like, kí lẹ̀ ń sọ now?
Ó lè rọ̀ ọ̀bẹ àjọmọ̀, ó lè rọ̀ ọ̀bẹ, ó gbé owó, ó tọ́jú ọjà ni. Tó bá jẹ́ pé ó ti tà, jẹ́ ká pín owó fún 160 kó mú 40.
Ẹ na ó ṣe ọ̀dà àdìgbò sí ẹ.
Kò sí wàhálà, èmi tí mo bá yín rojọ́ náà má rọ̀ pé.
Àbólóṣì ni boy kẹ. Ah, I swear, this guy na ọ̀dàlẹ̀. This guy na betrayer, na traitor.
Bọ́ yẹn sọ pé èṣù ń gbénu ẹ̀ o. Ó ti tó fẹ́ ṣe, ó ti plan, ó ti ya plan lẹ̀, ó dẹ̀ pé ah, mo fẹ́ jọjọ́ everybody ni.
Ṣé wọn kọ́ máa ṣèkà fún bọ̀bọ̀ ẹ̀?
Ah, wà jẹ́ ẹ̀ ọ̀sẹ̀ tó àmọ̀ kó gbọ́dọ̀ lọ ní gbówó lọ ní ọ̀rọ̀ bu ẹ̀ fẹ́ gbà wá ní.
Person wey dem rob wey no scratches, no anything, kò tẹ sad face lójú ẹ̀.
Má fọ, má wọrí, àbá lọ́dọ̀ rẹ̀.
Ẹ lọ nìyẹn.
Open am.
Okay, kò sọ̀rọ̀ ti bí yẹn. Okay. So,
Yeah. Well, you pack am well well now.
Yeah, listen up. Let's stop with activity for now. Stop all the activities.
You guys realize that alẹ́ yìí ló mú pé 5 nights, tá bá fẹ́ calculate days, èní ló pé 5 days tí idiot boy Martins yẹn tí mo fún ní 3 days and 2 days of grace, tí mo fi ọjọ́ 2 ṣe public holiday fún, tí ó return owó mi and my consignment. Me done. Can you imagine that? Martins wojú tèmi, ó wojú Don. But let's not get it twisted, let's not get it twisted. Ẹ má jẹ́ get it twisted. Kò ń ṣe Martins, no, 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 no. Èmi mọ̀ ẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ Túnjí tó ń pera ẹ̀ ní boss ló máa fún boy ẹ̀ ní courage, tó ń fún ní confidence láti defy rules tèmi. Eh? Tunji dey give him brother dodo say make e no do wetin Don tell am. Àti see am, you dey see am. Ẹ but kò sí problem, kò sí problem. Henceforth, láti alẹ́ yìí lọ, I need that boy dead or alive. I search every nooks and cranny of this city. Dead or alive, mo need ẹ. Ẹ jọ, ẹ search everywhere because he has my money and he has my consignment. I repeat, I search everywhere fún boy yẹn, dead or alive. Mo need Martins. Mo gbọ́dọ̀ gba consignment mi àtọwọ́ mi. Tobacco, you know what I'm talking about. Boy yóò ní mind yẹn now láti ṣe irú nǹkan tó ṣe yìí now. Of course, it's his brother Tunji. Please, dead or alive, I deliver Martins. I have spoken. Hello, who's this? Yeah, Don on the line. What's up?
As a responsible gentle guy.
Hello, babe.
Yes, boss.
Next trip wa ẹ̀ wọ́n ló máa lọ.
Boss.
Everything is set for.
Boss, I think there is a mix-up somewhere. Èmi ṣẹ̀ṣẹ̀ dé láti trip ni. Èmi kọ́ ló máa kàn nísìnyí. Àwọn èèyàn ṣì pọ̀ nílẹ̀ kó tó di pé tó máa kàn mí.
Ṣé wàá okay? Mo mọ̀ pé ṣó lálàáfíà ṣá. Ìwọ ló máa decide fún mi. Ìwọ ló máa sọ nǹkan tó kàn fún mi láti ṣe. No, ìwọ ló ń control feed báyìí sìn.
No, boss. I'm sorry.
What? So, kí ni nǹkan tó ń tà lásán? So èmi tí mo ní kó padà lọ, mi mọ reasons mo fi ní kó padà lọ síbẹ̀. Àmọ́ pẹ́ẹ́lí náà, àmọ́ pẹ́ẹ́lí nìyí. Kí ló gbó ṣe? Next time má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́, okay?
As your lordship pleases.
Oh, better. Ẹ̀rù ti bà ẹ́ pé mo pariwo mọ́ ẹ̀rù.
Boss. Boss, no.
Yẹ kí ni ẹ̀?
Ẹ mọ̀ pé ẹ̀yin náà lè máa ń sọ pé ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó máa lásìkò tó máa fi. Èmi náà ti láwọn plans pé.
Àwọn plans mi ni pé ó ní boyfriend tó ní láti lọ hang out pẹ̀lú ẹ̀ àbí? Má pa ẹ́ ni. Mi sọ bẹ́ẹ̀ pé má pa ẹ́. Kí ló ń tà lásán? Ṣọmọ nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ ṣá? Ṣọ mẹ́rù tó gbé dání ṣá? So fẹ́ máa combine pleasure pẹ̀lú nǹkan tó wà lọ́wọ́ ẹ̀?
Jẹ́ kí n find out pé o ní máa pa ẹ́, mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Yes, sir. Yes, sir. Ẹ wo, there is trouble. Àtàárọ̀ tí mo ti jáde ni mo ti notice pé àwọn kan ń trail mi kiri. Ìgbà tí màá dẹ̀ find out, mo rí pé àwọn ọmọọṣẹ́ dán ni. Wọ́n ti wà after life mi látàárọ̀.
O sure?
Yes, sir.
O dẹ̀ confirm dáadáa wípé àwọn ni?
Yes, because mo mọ̀ wọ́n dáadáa.
Má lọ síbẹ̀ wọ́n. Ṣé wàá wà lọ́dọ̀ mi for the meantime tá a máa fi ṣe findings nǹkan tó ń ṣẹlẹ̀?
Ọ̀dọ̀ yín náà ló save jù. Kò sí anywhere tí mo fẹ́ lọ tó tún save. So mo lè wà lọ́dọ̀ yín.
Lọ dúró dè mí ní sitting room bẹ́ẹ̀, máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí.
Okay, sir.
Save that wow. Fún mi láyè ǹsìn, mo fẹ́ ronú jọ.
Yes, boss.
Hello, baby.
Hello, baby.
Ah, kí ló ṣe?
Please come over. I'm not feeling fine at all. Mo wà okay.
Ah, come over kẹ̀.
Tètè máa bọ̀ jọ̀ọ́.
Ó yẹ kó mọ̀, mo ṣàlàyé fún ẹ náà pé mò ń ṣe fasting and prayer kan, so ibi tí mo wà yìí mi ò lè kúrò ńbẹ̀.
Oh, baby, jọ̀ọ́ títorí Ọlọ́run. Please.
Ah, baby, ṣé ó le tó yẹn ni?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ, baby. Ah.
Okay, you know what? Give me some minutes. Jẹ́ kí n sáré wo nǹkan tí mo lè ṣe. If possibly I'll be coming over. Màá jẹ́ kó mọ̀.
Okay. All right, baby.
All right, please be safe. Ṣùgbọ́n máa kẹ́ padà.
Rán mi létí orúkọ yẹn náà.
Martins.
Yeah, Martins, Martins, mo rántí orúkọ ẹ nìyẹn. Martins, àbúrò olórí burúkú kan tó ń pera ẹ̀ ń boss. Boss àwọn ta ni?
Boss àwọn family ẹ̀.
Boss àwọn òtè.
Àyẹ̀ náà, àwọn òtẹ́ ẹgbẹ́ ẹ̀.
Àwọn àsè, àwọn inúmẹ̀. Wà náà. Ṣẹ́gun ẹ lè jẹ́ boss lórí àwọn tó wà ń bí yìí ni?
Possible.
We dey call am boss as nickname, no be say na our boss.
Níbo?
Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ẹ̀ mo tẹ̀sí fẹ́ tobacco. Where this caterpillar key?
Ah, we never buy am now.
We never buy the caterpillar?
Yes now.
Ah, mo rí pé àti ra caterpillar yìí ni.
Wetin happen?
Ẹ mo fẹ́ jẹ́ kíkú wọn yá ni. Ó mọ̀, make we just caterpillar grind them.
Straight up, kó kàn kó pa wọ́n pa kó pa kán tiẹ̀ má roku wọn.
Kọ́ flat, kọ́ flat. Ah, ó dùn mí gan, people ní luck, ẹni luck o, ẹni luck o.
Betrayal.
Ìwọ Túnjí, ẹ̀gbọ́n ẹni sì fẹ́ pé kò gbowó lọ, wípé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. No one does that. Wọ́n mi drug business ní business tá à ń ṣe. Ó tiẹ̀ bẹ̀rù. Look at the faces here. Ó wo àwọn eléyìí, wọ́n sọmọ rí. Ó gbó wọn sá lọ. Nítorí olórí burúkú kan sọ fún ẹ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. It's all good. It's all good. Nǹkan tẹ́ máa ṣẹlẹ̀. Listen to me, Martins. Listen to me. Ẹ̀ẹ̀mejì. Ṣẹ́rí, mo ní waste time yìí. Nítorí by this time lọ́ máa jẹ dinner lọ́.
Ẹ separate ara yín.
Yeah. By this time lọ́ máa jẹ dinner.
Ọmọ àjẹdínà lọ́rùn. I should be right.
Yes.
Tá bá wo time zone. Òru ló máa wà lọ́rùn báyìí, àwọn wà lọ́sàn-án. Nice one. Mo like ẹ̀ nítorí ó kàwé. That's the good thing. But you look. Tó bá ń gbọ́ àkóbá àdábá, kọ́lọ́ má jẹ́ àrí. Orí eléyìí o. You are the wrong place at the wrong time. Wo Don lorúkọ mi. Èmi ò ń pààyàn kẹ́ni náà má mọ̀kú tó pa o. So màá fún ẹ ní privilege yẹn láti sọ fún ẹ. Tó bá ti kú, ikú bullet ló kú. Èmi Don dẹ̀ ni mo pa ẹ́ nítorí olórí burúkú yìí. O ti understand? So that when next you come to this world, wàá check àwọn tó ń bá rìn. Tobacco. Hey, you and you. Ṣe rí òkú olórí burúkú yìí? Ẹ gbé sí junction ilé ẹ̀gbọ́n ẹ̀. When I say junction, I mean junction. Ibi tó jẹ́ pé àwọn tó ń mu ẹ̀gbọ́n ẹ̀ tó dẹ̀ mọ̀ òun yẹ wọ́n máa rí ọmọ lọ sọ fẹ́ gbọ́n ẹ̀ pé ah, a máa rókò àbúrò ẹ̀ o.
Ojú ẹ̀
That's the message. Ó yẹ kí n ké bá mo ní ké nítorí mo like ọmọ yìí. Irú ọmọ tí máa fẹ́ rí náà.
I know.
You know my spec now. You know my spec.
Take out, you have to.
Mo take out. Ó dùn mí gan. Ó dùn mí gan ọmọ yìí kò yẹ kó wà ń bí by this time. But all the same, tẹ́ bá notice, a máa ń jẹja gan náà. Àwọn ẹja ti ń tínrìn.
Yeah.
Especially àwọn catfish tá a máa ń jẹ yẹn, catfish tó yẹ kó máa ń kúnnú pot tẹ́lẹ̀. Ìsìn orí nìkan la rí, à ń rí irú, à ń rí. Ṣọ́wọ́n ẹja ń jìyà ni? Wọ́n jìyà.
Wọ́n rí nǹkan jẹ.
Nu wọn rí nǹkan jẹ ni.
Wọ́n rí nǹkan jẹ.
Wọ́n rí nǹkan jẹ.
Nǹkan jẹ.
So based on that, ṣe rí lè bóyá kún yìí, ẹ jù sínú omi. Kọ́ àwọn ẹja jẹun kọ́ yó dáadáa.
Oh. Wọ́n á lè sanra.
Immediately, olórí burúkú junction, eléyìí omi.
Respect.
Ó lè ṣiṣẹ́ bí
Ọ̀gá o. Ah, bọ̀bọ̀ ìkú bẹ́ẹ̀ yẹn ṣá. God.
Ìkúnlẹ̀ àbíamọ o. Òun tó dẹ̀ ní í sí, ó máa wá kiri ilé òní mọ̀ kó tí kú sí ayé lẹ́bọ̀ jáde.
Àbúrò rí ni. Ó ti tó yín jàre, ó ti tó yín jàre, kí ni? Àánú yín ṣe mí. Gbogbo yín kẹsẹ̀ lẹ́sẹ̀ ẹ dúró ti òkú. Àánú yín ṣe mí. Àánú yín ṣe mí gidi gan ni. Ẹ jẹ́ kí ọlọ́pàá dé. Wọ́n máa kó gbogbo yín pátápátá, wọ́n máa kó yín lọ.
Kí ló jáde
Èmi máa fẹ́ yà
YouTube gbé Instagram gbé bóyá o. Instagram ti gbé.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, àdúgbò wa la wà, àdúgbò wa la wà.
Kò sí kankan tó máa ṣẹlẹ̀. Ìwọ ni ìtòkùn náà yàtọ̀.
Jọ yọ lọ, jẹ́ kí n jà kó tí mo yà, jẹ́ kí n jà. Ẹ ṣé o, ṣe o ṣe.
Ẹ wo bí ẹja aládàá yàrá dáa, kò sí nǹkan kan, àdúgbò wa la wà, wa la àdúgbò. Wa la àdúgbò mi lélẹ̀.
Àti gbogbo ìfáìn tó ṣe fáìn tó ṣe fáìn.
Very handsome guy.
Mo dẹ̀ láì kú ẹsẹ̀ o.
Ìyàbọ̀ bọ̀ yìí tá
Jẹ́ kí mi àkọ́mọ ẹ. Ṣé mo wọ́n ni? Ṣé mo wọ́n ni? Ṣé mo wọ́n rí?
Àǹtí, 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 ṣé mo rí?
Martins! Ẹ wò ó, jẹ́ ká máa lọ olókùn tí mo. Ẹ ká máa lọ, ẹ ká máa lọ.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà.
Ó ti ẹ̀ já. Ẹ ní sùúrù. Ṣé ìdí kólókùn tí mo kọ ẹ̀ ló dárúkọ ẹ̀ náà?
Ẹ ẹ máa lọ.
Kí ló tó sọjá lẹ́nu ẹ̀? Mi gbọ́n mọ́ ní kí ló tó sọjá lẹ́nu ẹ̀.
Boss, kò ń ṣẹjú mi, mo try best mi, sir.
Mo try best yẹ. Best yẹ wo ló try?
Ẹ má bínú, sir.
Ṣọ́kẹ́ máa waste ẹ̀ dànù. Ṣọ́kẹ́ nǹkan tí mi ò kí ń ṣe ò fẹ́ jẹ́ kí n ṣe máa waste ẹ̀ dànù sí.
Ẹ má bínú, sir.
Mistake all the time, àtọwọ́ ẹ̀ ló ti wá. Kí ló ṣe yín?
Boss.
What is it?
Boss. There is fire on the mountain.
What is it? Kí ló ṣẹlẹ̀?
Bí mo ṣe ń bọ̀ nísìn, mo rí àwọn èèyàn tó ń pọ̀ ní junction. By the time tí màá débẹ̀, boss, nǹkan tí mo rí ò dáa. Body Martins ni mo bá.
For where? Ohun tó ń sọ ò lè possible now. Martins ò kúrò nílé náà. Àbí Martins kúrò nílé ni?
Mo fẹ́ dàbẹ́ sà.
Ó fẹ́ dàbẹ̀.
Boss.
So ó mọ̀ ń pa ẹ̀ wípé Martins ò sínú ilé.
Boss, mi mọ̀ ń pa ẹ̀ o. Mi ò mọ̀ ń pa ẹ̀, boss.
Whoa!
Boss.
Done!
Boss.
Done! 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 Ha!
Boss.
Whoa! Whoa! Guy, ibo ló wà now? Mo ti ń lò bí 15 minutes ń bí now. Where are you?
Ẹ má ní mi sọ tèmi.
Kíkì púpọ̀ ẹ̀ tí máa tẹ̀lé wọn.
Ó mọ̀.
Mo ti ń gbé wa ṣeré ọwọ́ káàkiri.
Ẹ wo, àwọn pípọ̀ yóò lè escape o, àti ká wá wọn o.
Ẹ mẹ́ẹ̀ká sùn lè rárá o. Kọ́ wọnú wọlé, a gbọ́dọ̀ rí gbárí wọn ni o. A gbọ́dọ̀ wá wọn ni. Ẹ mẹ́ẹ̀ká sùn lẹ́sẹ̀. Guys, ẹ ká move, ẹ ká move, ẹ ká wá wọn.
Shandy. Bryce.
Boss man.
Wọ́n mọ̀ọ́mọ̀ gbé wá láti South Africa láti wá ṣiṣẹ́ yìí ni. Kì í ṣe pé mi ò lè dá ṣe. Àmọ́ pé iná ni mí tó ń jòyàn. Àmọ́ pé omi burúkú ni mí tó ń ya ògiri lulẹ̀. Àmọ́ nígbà míì, Oríṣiríṣi ọ̀nà ní kú fi ń pààyàn. Ọ̀nà tó rò pé kú lè wọlé ló fi bá wọlé. Òun ni mo ṣe gbé yín wá. History òun ló sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ due to nǹkan tí ẹ̀yin méjèèjì ti ṣe about 6 years ago. Wọn ló fà tẹ́ fi wá bí n sìn. Ìwọ mọ́dán náà.
Yes, boss.
Gbogbo àwọn ọmọ tó wà láyìíká mi bọ́yẹ̀ pọ̀ tó gbogbo ló ti dá mọ́, ló dẹ̀ mọ́ dáadáa. Ó fẹ́ dẹ́ smart dẹ̀. So fẹ́ kẹ́ ṣiṣẹ́ yẹn kó clean gan. Ọmọ ni Don, but tọ́mọ bá ti dọ̀gá, ọ̀gá náà ni. Ó smart láyé ara tiẹ̀, but mo fẹ́ kẹ́ máa rí bí pé ọgbọ́n ikú ló ní. Ọ̀rẹ́ ẹ make sense pẹ̀lú iṣẹ́ tẹ́ fẹ́ ṣe. Ẹ máa fọ́nbù pẹ̀lú ẹ rárá bó ṣe lè wù kọ́ mọ́. Gbogbo àwọn boys mi pọ̀ wáta, kò sí tí o mọ̀ bẹ́ẹ̀ bọ́yẹ̀ pọ̀ tó. Mo fẹ́ kó fojú sẹ́ni kankan lára. Kò mẹ́yìn, kò mọ àwọn TK tán wà l'Amẹ́ríkà, kò mọ àwọn Baloti tán wà ní London, kò mọ Harhehi tó wà ní Spain. Àwọn tó wà nítòsí tèmi ń bì ló mọ̀. Eré ọmọdé ni mo fẹ́ ṣe fún ọ. Ah, ọ̀nà
Boss, òdú ni wá lọ́dọ̀ yín, à ń ṣe àìmọ̀ fún olóko.
má sọ̀rọ̀ jù lórí ìyẹn, mo ti yẹn tẹ́lẹ̀.
Ẹ mọ̀ pé a lè ṣiṣẹ́ náà lẹ ṣe pè wá fún iṣẹ́. Trust us, boss. We won't disappoint you.
Yes, to back him up, boss. Ẹ kò fún wa ní details. We will carry out the information. Tíṣẹ́ ò bá pẹ́ ni, ẹnìkan ń pẹ́ṣẹ́.
No problem. Mi ní láti jẹ́ kí wọ́n dá mọ́tò rò mọ́ bí tẹ̀yìn lọ. Ó ti get there. But láti assist yín pẹ̀lú nǹkan tí ẹ fẹ́ ṣe, máa fún yín ní bọ̀bọ̀ kan. Ẹ má fojú di. Ẹ tẹ̀lé tó bá gbẹ́sẹ̀ gbé, tó bá gbé bọ́dì ẹ gbé, tó bá jó ẹ jó tẹ̀lé láti lè fi get nǹkan tẹ́ fẹ́ get.
Very good.
Very J.
Boss man.
Ready.
Boss man.
Ẹ má fọ́nbó.
Trust us, boss.
Mọ́tò dé South Africa.
We'll do a clean job for you, sir.
Oh, better.
Yes, boss.
Better.
Bright.
Alpha.
In fact, everything is getting confused. Like, format wo ló fẹ́ ló fi ìpàlè lò fún iṣẹ́ àlàyé yẹn?
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Hacking la máa lò.
Hacking.
Yeah.
How?
A máa hack nọ́mbà àlàyé yẹn. Tá a bá dẹ̀ ti hack nọ́mbà ẹ̀, òun la fi máa follow up gbogbo operation wa. As simple as that.
Nice one. Nice one. Nice one.
So kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
Wo ọkàn mi ṣe wà trust ẹ̀ sìn.
Ah ah. Ó trust ẹ̀ tó ní tẹ́lẹ̀ ni.
Ah, in fact, mo ti ro gbogbo brain mi pé iṣẹ́ wo, ah, báwo la ṣe lè ṣiṣẹ́ yẹn tó máa lè clean.
Ó nǹkan kékeré nìyẹn jàre.
All right, all right.
Are you sure we are on the right track?
Ah ah. You're funny. Boss mọ nǹkan tó dé tán yìí fún mi ní irúṣẹ́. You're on the right track. You can trust me on this.
But we've been moving since.
I mean, more exact. Let me just to be
Sister, ẹ káàsán.
Hello, mo gbọ́. Yes. Ẹ káàsán.
Yeah, ẹ jọ̀ọ́, mò ń béèrè èèyàn kan ní side kan.
Kí lorúkọ wọn?
Wọ́n sọ pé Màmá Kọ́lá ni.
Mummy Kọ́lá. Yes, àdúgbò yìí náà ń gbé. Bẹ́ẹ̀ni.
Ah, okay. Ẹ jọ̀ọ́, ibo lọ́dọ̀ wọn?
Ìsàlẹ̀ ń bẹ̀ yẹn ló wà.
Mo ti kọjá ọ̀dọ̀ wọn nìyẹn.
Ẹ ti kọjá bẹ̀, ẹ ti kọjá bẹ̀.
Ah, what's Mr. Jeto?
Kọjá bẹ̀ yẹn, ẹ jẹ́ kí n reverse.
Ẹ má wulẹ̀ reverse torí pé wọn ò lè sílé, wọ́n ti lọ shop látàárọ̀.
Oh, okay, ṣọ́ máa wà ní shop? Ẹ jọ̀ọ́, ṣe lè júwe shop wọn fún mi?
Tẹ bá ti ń lọ báyìí, tie road yẹn, tẹ bá ti dé junction yẹn, ẹ ti máa rí shop wọn lẹ́gbẹ̀ẹ́ títì, ibẹ̀ lọ́dọ̀ wọn.
Ẹ jọ̀ọ́, ṣé lè ṣòpá máa bá wọn bẹ̀?
Àyè máa bá wọn bẹ̀. Tẹ bá ti wá débẹ̀, Tẹ́ ẹ bá ti bá wọn bẹ̀, ẹ máa rí kan nínú àwọn ọmọ wọn bẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ bá kan nínú àwọn ọmọ wọn bẹ̀, ẹ béèrè lọ́wọ́ anybody ládùúgbò wọn, popular gan, wọ́n máa júwèé ibi tán wà fún yín.
Thank you, ẹ ṣé. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní the woman popular pé tàbá ti dé gbogbo bí bàbá ìyá Kọ́lá, everybody ló mọ̀.
Okay.
No lele. Go finish am.
Pálí Indomie mélòó ló wà náà store?
Ó sì pọ̀ bọ̀, a sì máa ní ìgbé àbí díẹ̀ sí i.
Àwọn bisikíìtì yẹn náà nǹkan.
Àmọ́ ẹ̀ á ní. Mami, mọ́mi Bólúwà rajà lánàá, ìlàjì owó dẹ̀ ni wọ́n fún mi. Mo dẹ̀ sọ fún yín kẹ́ jẹ́ ká máa bá wọn jà, tá bá ń fowó síta, mami, àní rérè.
Ẹ ní sùúrù. Ìlàjì owó ni ìyá Bólú fún ẹ.
Bẹ́ẹ̀ ni,
Bọ́tí nígbà tó pè mí, ó sọ pé òun máa kó gbogbo owó wá ni.
wọn ò fún mi lówó o.
Tó bá ti wá ṣe tán, kó ètè lọ gba owó mi wá.
Ẹ̀yin lẹ jẹ́ kí n gbowó yẹn lọ́wọ́ wọn lánàá.
Mọ́mí, mọ́mí.
Ẹ káàsán mà. Ẹ káàsán.
Ẹ káàsán, mọ́mí.
Ilẹ̀ fẹ́ bá mi rà ó. A ní àwọn imported one dáadáa.
Ṣé bẹ́ẹ̀ ni mọ́mì Kọ́lá tó ń gbé lẹ́kọ̀ọ́?
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ àmọ́ mi ì mojú yín yìí o, bọ́ bẹ́ẹ̀ ṣe dárúkọ Kọ́lá, mo mọ̀ pé èèyàn ẹ̀ náà lè máa jẹ́.
Bẹ́ẹ̀ ni, mọ́mí.
Ẹ ṣé, kò sí, kí ni mo lè ṣe fún yín?
Mọ́mí, kò sí, ayọ̀ náà ni. Ṣé rántí pé ọ̀la ni birthday Kọ́lá?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Okay, so yes ma, àwa lọ̀rẹ́ a dẹ̀ pọ̀ ju báyìí lọ, a pọ̀ gan ní clique
Ẹ ṣé gan-an.
Bẹ́ẹ̀ ni o.
wa. Ó wá ní bá ṣe máa ń ṣe tí kan wa bá ti ń ṣe birthday bẹ́ẹ̀ yẹn, a máa ń surprise, nǹkan tó ń lérò, nǹkan tó ń expect, a máa ṣáà ṣe in a very big way láti múnú wọn dùn. Mo mọ̀ pé bí Kọ́lá ṣe wà yẹn, ó ti máa mọ̀ pé a máa surprise òun fún birthday òun náà, but kò lè ever rò pé ẹ̀yin máa wà nínú surprise yẹn. So ẹ̀yin gangan la wá fẹ́ fi surprise yẹn, because every time ní Kọ́lá máa ń jọ̀rọ̀ yín lẹ́nu o. A dẹ̀ mọ̀ pé ó love yín gidi gan, ẹ dẹ̀ wà very important. So ẹ bá kàn ṣe birthday yẹn lọ tó tẹkàn dé gáà, he will be so happy.
Ẹ wò ó.
Tá a máa wá jọ kọrin happy birthday to you.
Ẹ wò, ẹ má tiẹ̀ sọ̀rọ̀ jù níbi tí ẹ sọ pé Kọ́lá love me. Ah, nígbà tí ó bá wá love me, ta ni kó wá love me? Ẹ wò, kékeré ni gbogbo yẹn. Àmọ́ èèyàn ọmọ wa tẹ̀ wá ń tà ń sìn ẹ kò máa ń fùwà kan tó máa ń hùwà bíi pé kẹ́ máa díjà wa àgbàlagbà ni. Ẹ wú bẹ́ẹ̀ ṣe pákéjì gbogbo ọ̀rọ̀ yẹn tó dẹ̀ ṣe. Ẹ kò wá sí wàhálà, ẹ jẹ́ kí n pè òun náà, kí nǹkan tiẹ̀ kí gbà ọmọ ọlọ́jọ́ bí o.
Hey, mommy.
Mọ́mì, but mọ́mì, ẹ má jẹ́ kó mọ̀ pé a wá síbí báyìí o.
Hey.
Rárá, ẹ̀yin ẹ fìyẹn lẹ̀.
Surprise ẹ máa bàjẹ́ bẹ́ẹ̀ yẹn tó bá mọ̀.
Ẹ lé ọkọ mi.
Màámi, ó wà òkè màámi, ṣé wà dáadáa?
Ah, mo wà dáadáa, àlàáfíà ni mo wà. Adẹ̀kú palẹ̀ mọ́ ọ̀la yìí náà. Lágbára Ọlọ́run, ó ti ṣe tọdún ìwà ṣe tọdún tó ń bọ̀.
Ah, màámi, àwa nìyẹn o, ṣáájé ṣáà wá màámi. Ṣé kò sí wàhálà, ṣé kò sẹ́ni tó yọ yín lẹ́nu màámi? Màámi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo busy báyìí, ẹ jẹ́ kí n pè yín padà màámi. Màá pè yín padà, mo ti gbọ́ màámi.
Ẹ kò sí wàhálà, ẹ máa pè é lálẹ́, àjọ sọ̀rọ̀ lálẹ́, ó dàbọ̀ ọkọ mi. Ẹ yáṣẹ́ yáṣẹ́ yáṣẹ́. Ó lóun bí sí i.
Bẹ́ẹ̀ni, every time, ah, ó like iṣẹ́ o, ó like iṣẹ́, kò fi iṣẹ́ ṣe rárá.
Ah, èmi ló fi jọ, èmi ló fi jọ. Ṣé ẹ náà rí pé èmi náà ti wà ní ibi iṣẹ́ tèmi náà.
Mummy, ilẹ̀ tí wọ́n ń ṣú.
Ká tètè ṣe pápápá.
Yes, 12 a.m. bye.
Ìwọ pọ̀n kò ti ṣọ́ọ̀bù.
Pọ́n.
Kò gbọ́ nǹkan tí wọ́n sọ, mò ń lọ. Tó bá dẹ̀ ti di ọ̀la, a máa ríra. Kò tún ṣọ́ọ̀bù dáadáa o.
Mami. Bó lẹ sẹ́pẹ̀ lọ yẹn náà.
Ah, nígbà tí kì í ṣe pò kéétì sápò nígbà táwọn ẹni yìí ń sọ̀rọ̀.
Bóyá ẹ̀ ń bá mi ṣeré, ẹ lè lọ o. Bẹ́ẹ̀ ni, ẹ lè lọ, àjọ ń lọ ni o. Ṣe mo pé tó bá Fèmí ní kọ́lẹ́sì ṣọ́ọ̀bù ní sínú mi ò ní dùn.
Ah, kò sí wàhálà, ẹ jẹ́ kó.
Ṣé òun náà lè tẹ̀lé wa?
Yes, the more the merrier.
Ó yá, ó yá, ó yá, ó yá, palẹ̀ mọ́.
Yeah, it's okay, it's okay. Mummy, boy, má jẹ́ kó pẹ́.
Ẹ ó máa palẹ̀.
Ṣé ẹ yẹ ká bá fọwọ́ kún ọjà?
Ẹ ṣe.
Ẹ bọ́ báyìí, ẹ bọ́ báyìí, ó yẹ jókòó sílẹ̀. Mo ní ẹ kí ló ṣe yín?
Ìbílẹ̀ Kọ́lá lè ní àrùn ló kún fẹ́ ṣe bí tè.
Ẹgbẹ́nu sọ̀njọ́.
Màmá ẹ ṣáà sọ fún yín pé surprise la fẹ́ mú yín wá ṣe. Ẹ̀hẹ́, ṣé lẹ́yìn náà surprise yín báyìí?
Surprise wo ló tún jẹ eléyìí lọ? Hey, mama, ṣẹ́rí ibi tẹ wà ẹ́, ojú ọlọ́mọ òtó ló ń pè o. Kò yé yín. Tẹ bá dún pẹ́kẹ́ báyìí, ẹ máa kú ni.
Ẹgbẹ́nu sọ̀njọ́.
Fẹ́m fẹ́m.
Ẹ fẹ́ kú ṣá.
Ariwo kò sí, tó bá wà, ikú ni.
Hello, boss. Yes, sir. Yes, wọ́n wà pẹ̀lú wa ń bí, sir. I swear ajé. Àwọn ilé ìkè. All right, boss. All right, boss. All right, boss.
Àwọn náà ti gbọ́ ṣẹ́ yàrá. Ee, ìyá ẹ̀, ìyá ẹ̀, ìyá ẹ̀.
Wọ́n máa join wa ń bí. Kí ló ṣe yín?
Torí mo nírú yín níyà. Mo wò pé kò dẹ̀ ní dáa kí a máa jẹ yín kẹ́ máa mọ̀ díẹ̀ ẹ̀ṣẹ̀ tẹ́ ń jẹ. Tí máa ń sọ̀rọ̀, ẹ máa interrupt, ẹ kàn máa listen. Ó better bẹ́ẹ̀ yẹn fọwọ́ di ẹnu yín mú. Ẹ wo ọmọ yín tẹ bí tẹ́ kọ̀, Kọ́lá, òun ló ń kóyà jẹ yín báyìí. Ẹ so èmi kọ́ ni mo máa ṣèdájọ́ yẹn, kò yé yín, àwa dẹ̀ kọ́ la máa gbogbo wa táwa ń báyìí kọ́ la máa ṣe. Iṣẹ́ táwa wá ṣe òun láti ṣe tí bọ́ọ̀sì bá dé.
Wọ́n máa ṣèdájọ́ yín.
Má yìnbọn yẹn, má yìnbọn yẹn.
Màámi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Èmi ò máa mọ̀ bọ́yìn.
Má yìnbọn, má yìnbọn, má yìnbọn.
Mo fẹ́ kẹ́ ẹ dákẹ́ torí tí n bá yìn lásán, ó máa scatter ẹni à.
Ah! Mo ti gbọ́.
Ṣé mo túmọ̀ yẹn?
Kó má lọ jẹ́ pé máa pack his call wọn ní títì.
Ó dọ̀rọ̀ alákejì.
Boss, mo tí ì change orúkọ ìpadà sí Túnjí ni, kí ló ń pè mí fún? Hello Túnjí, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ tó fi ń pè mí? Kí ló dé?
Mo rò pé ìròyìn ti kún ẹ́, àbó tí rẹ ní sọ fún ẹ.
Kí la tún rí gbọ́ o, ìròyìn wọn nìyẹn.
Gbẹ́ni sọ́ọ̀mù! Gbariwo oṣù tó ń pa ẹ̀. Mo fẹ́ kó yé ẹ, mo fẹ́ kó mọ̀ pé boss ni mo jẹ́. Mi sọ fún ẹ pé àti kékeré àti primary school ni wọ́n ti pè mí ní boss. Bàbá ńlá ni mo jẹ́ sí bàbá ńlá kú bàbá ẹ̀. Ìyá ẹ̀ wà ń bí. Àwọn tí mo gbé wà ń bí.
Túnjí, my own mom àtàbúrò mi wà pẹ̀lú ẹ. Biggest joke of the year.
Gàrí gàrí ni màá máa fún wọn mu. Ìjọ tó bá wù mí, màá ní kí yẹ ẹ gbà wẹ̀. Mi ní fọ́ọ̀kàn yẹ ẹ o, àmọ́ ebi ló máa pààyẹ́ ẹ̀ síbi. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Bàbá ẹ̀ ni mo jẹ́, ọ̀gá ẹ̀ ni mo jẹ́. Èèyàn rọ̀gá ẹ̀.
Túnjí, Túnjí, ṣó ń gbọ́ mi? O ní mind láti kidnap mom mi àti àbúrò tèmi, ìyẹn ò tó ẹ. Ọ wà ní custody ẹ, ó wá ń fún wọn ní gàrí mu. My own mom drinking gàrí. Mo ò blame ẹ, nítorí gàrí ló máa ń fún ìyá ẹ mu. Ìyá ẹ ò jèrè ẹ rí, kò dẹ̀ ní jèrè ẹ. Now listen to me, Túnjí, and listen real good. Géèmù yìí àwọn méjì ti decide láti play ẹ. At the end of this game, ti mọ̀ra ẹ. His name is Don.
Who be the chege wey dey call me by this time? Hey! Hello, Abdullahi. Hey, Naoni. Ah, lafiya, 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 lafiya. Hey, how's Amiza? Yeah? Ba damuwa, ba damuwa, ba damuwa.
Ah, you see, let me tell you, as e dey so big so, na so e go come for down. Don't worry, ba damuwa. Nasanaki, why you? Oh, why you? Leave that one, leave that one, my friend. No, no, ina zuwa. You see, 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 see. Eh? E get the thing wey be say person go do. If say he go collect him own change immediately. Na price it now. So, you know, na price he price you. Then give her the price. Oh, no, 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 no.
Kí ló wọ́n ṣẹlẹ̀ báyìí?
Kò sí nǹkan kan tá a fẹ́ ṣe, àmọ́ máa lọ ni. Àwọn pípọ̀ yóò ń báyàn ṣeré.
Ah, àmì.
Kò rò bẹ́ẹ̀ o. Yàtọ̀ sí náà tó máa nà yàn, wọ́n lè shoot, kò sí nǹkan tó lè ṣe, wọ́n lè gbé yàn lọ.
Má sọ̀rọ̀ sí ìwọ já kò mí.
Idiot yẹn gbà wọn kan máa ṣọ́ bẹ́ẹ̀.
Yeah. Okay, no wahala. Hey, that's why I go call you back. Keep the cinema is approaching. One sir. Yes, sir. Stand easy.
Kí ni seasonal condition tó wà níbà?
There's no problem, sir. Everywhere is cool and calm. The boys are gallant.
We are gallant, sir. Trust you.
You are very gallant. Yes, sir.
Bàbá, kí ló ṣẹlẹ̀? Ọjà yìí ò wọlé sádùúgbò mọ́, kò tẹ́lẹ̀ mi rọ́jà tà. Ṣé mo ṣẹ̀yìn ni? Bàbá, mi rọ́jà tà mọ́, I no see job do again. Bàbá, help me now. Ẹ dẹ̀ mọ̀ pé ọjà tí yín ni the best. Tí n bá rọ́jà tí yín tà mí ni rọ́jà tà mọ́ now. Bàbá, ṣé mo ṣẹ̀yìn ni?
Ó ṣẹ̀ mí.
Ah, bàbá.
No, ó ṣẹ̀ mí. Ṣùgbọ́n gbòòtọ́, the truth is mo fẹ́ jẹ́ kí ọjà mi wọnú àdúgbò yẹn mọ́. Àdúgbò wọn debtors ni. Wọ́n ti ń jẹ gbèsè ju, gbèsè yẹn ti pọ̀ jù. Normally tí bá deliver ọjà fún ẹ, you ought to have made payment like under a month or instantly. Ló yẹ kó sanwó fún mi. But mama dúró de 6 months láti gbowó mi, thereby making you a debtor also. So tó ń jẹ́ lówó yẹn tí wọ́n jẹ mí lówó yẹn kò pay mi. Nítorí ni mo fi decide pé mo ò ní ever gbé ọjà or supply goods sí community yẹn mọ́. Mo ò like ibẹ̀ yẹn, gbèsè wọn pọ̀jù, onígbèsè ni. Mo ò fẹ́ dípẹ́ lọ́wọ́ onígbèsè. That's just it.
Bàbá, ẹ mọ kó tó ṣẹlẹ̀. Ṣé bó ṣe wà ń sìn? As e dey be right now, I go change pattern. Mo máa change pattern. Mo dẹ̀ máa deliver fún yín, mo promise ẹ, ajé. Bàbá, Ọlọ́run, ẹ believe me sẹ́, I go change pattern, I go deliver.
You go change pattern?
I go deliver, bro.
Oh, dey sure?
I swear.
Yeah. You know what? Eh? Máa pè ẹ́.
Okay, Baba.
Expect call me latest tomorrow. Máa pè ẹ́.
Done, Baba.
No problem.
Done.
No problem. Order.
Don, crisis díẹ̀ wà.
Crisis.
Yes. Ìgbà tí a máa débẹ̀ yẹn,
Okay.
àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ò jẹ́ ká tiẹ̀ lè make move láti ṣe nǹkan kan.
Okay. Ìgbà tẹ́ máa dé
Sport.
ilé ìyá Túnjí, àbí?
Yes. Yes.
Crisis ṣẹlẹ̀.
Yes.
I'm listening. Kí ni crisis? Kí ló happen? Kí ló ṣẹlẹ̀?
Yeah, Don, báyìí débẹ̀ yẹn. Àti ṣiṣẹ́ wa ní wọn máa lọ ká ṣe àti gbogbo ìtọ́ka àti lò ní wọn lọ. Àkọ́jọ́ àkọ́bá àwọn àmì ìbẹ̀ ni.
Okay, ìgbà tí ẹ dé ilé ìyá Túnjí tó yẹ kẹ́ adopt, ẹ bá wọn àmì díẹ̀.
Yeah.
Yes.
Okay. So kí ló wá ṣẹlẹ̀? What's up?
Don.
Eh?
It's like you don't get it.
No, make me get it now. Is it not? Tí máa wà wrong as of me. Ìgbà tẹ́ délé ìyá Túnjí, ẹ bá wọn àmì ń bẹ̀.
Yes.
Yeah.
So what's up? Kí ló wá ṣẹlẹ̀?
Then we leave, we leave.
A kúrò bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan kan tá a fẹ́ dúró ṣe náà. Ṣé ká kojú àmì ká máa bá mi jà ni?
Àmì la pè é.
Àmì tẹ̀rí nílé ìyá Túnjí, ẹ leave. What rubbish? Kí lẹ bá mi sọ yìí? Mo rán yín lọ abduct èèyàn, ẹni pé rí àmì bẹ́ẹ̀, ẹ wọ́n sá. No, tell me. Ṣé Fún yín pé ọ̀wọ́n ò lè kú. What are you guys telling me?
Bàbá, àmì wà ń bẹ, a lè fẹsẹ̀ àmì bá mi.
Says who? Ta ló sọ fún yín pé a lè bẹ army jà? Ṣé army sọ pé ẹ lè bá mi jà ni? What are you guys telling me?
Don't stop doing this now.
Stop what?
Ah, kò possible ká bá mi jà náà.
Ṣé mi àti ò tí ì pa mi rì ni? Tell me.
Èmi kọ́ ni mo pa mí, èmi kọ́.
But ó sì mí lọ.
Ẹ mo sá padà later.
But you were there.
Don, Don, Don.
What? Shut up. Kílẹ̀ sọ yìí.
Don, you just.
Ṣé ẹ báyìí kì í bínú sí i, ẹ báyìí kì í bínú sí i. Èyàn abduct mọ́ mi àti àbúrò mi, ó kidnap wọn. Mo wá sọ fún yín pé kẹ́ lọ kidnap mọ́ mi àti àbúrò ẹ̀ padà. Ẹ̀yin ẹ̀ rí army. Is it not worth killing 100 army kẹ́ pa wọ́n dànù?
Don, Don, you just have to take things easy.
No, I can't take it easy. Mo lè take it easy. Mom mi lọ kidnap now. It was my mom and my younger they were abducted. Ẹ ẹ understand what tó ṣẹlẹ̀ ń bí. Ẹ lè kí take it easy. Ẹ wá níbi ẹ dá mi. Kí ẹ sọ fún mi?
Bàbá, àmọ̀ ó lè yé wa dáadáa.
Please don't. Oh.
Don, Don, Don. Ṣe báyìí náà, ṣe máa kojú àmì ni.
Ohun tí mo ṣe ránṣẹ́ pé yín ni wípé ṣé ẹ̀dẹ̀ ń gbúrò ìyá Kọ́lá?
Ìyá òòṣà, àgbúrò ìyá Kọ́lá o. Kódà gan-an ọmọ wọn tó wà ń gbòòrò wọn náà ò gbọ́ nǹkan kan nípa ìyá àwọn rárá rárá o.
Ìyá òòṣà, ẹ̀rù ń bà mí. Ọdún ló wọlé dé tán yìí, ààrẹ àpàbí òòṣà.
Ṣe rí ti àyà jíjá, ẹ̀rù ń bà mí, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣe bá wa ni ẹ wò lóòótọ́, àpàbí òòṣà òsìlẹ̀, ọdún dẹ̀ ń bọ̀. A máa ṣọdún àdàmàrẹ́ nìnáwó sí òòṣà wa, a máa rápàbí torí tápàbí òòṣà ò bá ti dé ní kíákíá, a jẹ́ pé ìdílé mi ní ó yí kan nìyẹn, ó kúrò lórí ìdílé tí wọ́n
Ṣé wàhálà ò wá dé báyìí?
Wàhálà ò dé, ẹni sùn, ẹ má máa jẹ́ ká fẹnu pèpè, wàhálà kankan ò dé. Ṣé ẹ wá rí nǹkan tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká ṣe sùúrù, a máa rí àpábí tó máa pàbí fún wa, torí tá a bá ṣe bẹ́ẹ̀, ìlú bàjẹ́ ní o.
Àmọ́ ìyá òòṣà, ẹ jẹ̀tẹ̀ wá nǹkan ṣe sí i ní kíákíá kó má lọ di pé ọdún máa dé tán, àní rí apábí o. Ṣé mọ̀ pé ìyẹn máa burú jù?
Ẹ ní sùúrù.
Ojú ò ní tì wá o.
Àmì ẹ a lè fi wàdùwàdù ṣe nǹkan náà, a dẹ̀ lè fi wàdùwàdù lábẹ́ tó bá gbóná, a lè torí wípé ìyẹ̀wò ẹ̀yìn apá bí òsì lé o àti wá tètè. Ẹ jẹ́ ká kó bá kú bí ọjọ́ 3 kí aṣọ ọdún tàbí ọjọ́ 4 tá a bá rí apá bí, a ti mọ̀ pé ìdílé tó dẹ̀ kan nìyí, ìyẹn kó bàjẹ́ láyé Olúgbọ̀n.
Ẹ yá wá nǹkan ṣe sí ní kíákíá kí wàhálà bá a má dé o.
A lè rí wàhálà torí pé kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò ní torí ìwà bàjẹ́.
Àṣẹ o.
Torí ẹ̀ lèmi náà ṣe ránṣẹ́ pé yín, ojú òní ti wà.
Ojú òní ti wà lágbára Ọlọ́run, lágbára àwọn alálẹ̀, ojú òní ti wà.
Aṣọ àpọ́nlé yìí ò ní fàyà.
Àṣẹ.
Ẹ ṣé o.
Àrí yín náà.
Ọmọ torí ẹ̀ pé nìyẹn.
Ẹ ṣé o.
Ẹ káwọn ọmọ o.
Kò yé ẹ.
Àtọ́ làtọ́.
Ìyẹn ni pé gbogbo iṣẹ́ ta ṣe yẹn ò yé wọ.
Kò yé mi o.
Kò fi ibi kankan yé mi.
Bọ́ yín kọ́ wa lélẹ̀, ó kàn ń sùn ni.
Báwo mi ṣe ní sùn? Bọ̀ ìgbà tá a débi 1 2 3 yẹn.
Boss, yo, òun nìyẹn náà, ọmọ yẹn nìyẹn náà.
No, ọmọ wa tó lẹ.
Ọmọ yẹn ni olówó àṣà ibi gangan náà. Ṣé mo fẹ́ mọ̀ tí ni?
Tá a ṣe minus yẹn, ó dà pé bẹ́ẹ̀ mo get nǹkan kan bẹ́ẹ̀ bọ̀ bí a ti bá délé náà.
Hello, hello, hello. Sorry.
Ẹ̀lú ọkọ mi, ibo lẹ á bá mi bọ́rọ̀ náà dé báyìí? Kí ló ti gbọ́? Àgọ́ ọlọ́pàá tó ló máa lọ ń kọ́. Wọ́n ní ká ní sùúrù. Sọ̀rọ̀ sùúrù lélẹ̀ tó wà nílẹ̀ àbí kí ló ń bá mi sọ? Odidi ọmọ ni ló máa fi sọ́dọ̀ mi náà máa gbé lórí kí ní sùúrù. Mi ní sùúrù jọlọ, ẹ bá mi wá ọmọ jàre, kẹ́ dá mi lóhùn. Ẹ jọ, ẹ dá mi lóhùn, ẹ má jà ìṣòrí burúkú o. Ẹ má jà ìṣòrí burúkú o. Ẹ má jà ìṣòrí burúkú, ẹ bá ń wá ọmọ mi o. Ẹ bá ń wá ọmọ o. Ẹ bá ń wá o. Ẹ bá ń wá o. Ó pa fóònù mọ́ ọmọ yìí, má ti pa fóònù mọ́ mi létí. Ọlọ́run ìlédùn àwọn máa jẹ́ kíyà jẹ mí kàn fọmọ sọ́dọ̀ ọ̀rú mi bí mo ṣe tó yìí kàn gbé lọ mọ́ mi lọ́wọ́. Kí ni mo ti fẹ́ ṣe ilé? Ọlọ́run ò dẹ̀ ṣàánú mi.
Grandma, grandma, ẹ ní sùúrù. Ṣé bó sọ wípé kẹ́ ẹ fọkàn yín balẹ̀, ọ̀nà máa rí ẹ ṣàmọ́ ọmọ tẹ́ ẹ bí, àwọn náà ò ní dúró.
Ó dà mo kò burú, mo ti gbọ́.
Grandma.
Kò burú, mo ti gbọ́ o.
Mummy, ẹ̀ wọ́n rí o. Gbogbo bí tí mo lè wá sí pátápátá ni mo ti wá sí. Mi rí kódà àwọn ọ̀rẹ́ tí mo rí sọ pé wọ́n jọ ń lọ ni kí wọ́n tó páàkì sáwọn lẹ́gbẹ̀ẹ́ tó dẹ̀ gbé lọ. Mi rọ́mọ mi.
Èmi àti bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀ tó ń sìn náà, sùúrù náà ló ní kí n ní. Ṣé sùúrù ló máa dọmọ fún mi báyìí?
Sùúrù, sùúrù ọ̀rọ̀ lẹ̀ yí ẹ wó mi lọ.
Ọlọ́run ṣàánú mi o. Ta ni mo ṣẹ̀?
Grandma, ẹ tiẹ̀ ní sùúrù.
Ta ni mo ṣẹ̀?
Ẹ ní sùúrù, grandma.
Ó dà kò burú.
Grandma, ẹ má má lọ ní high blood pressure.
Ó dà kò burú, mo ti gbọ́, mo ti ní sùúrù. Mo ti ní sùúrù o.
Sister mi, ẹ ní sùúrù.
Mo ti ní sùúrù o.
Fọkàn yín balẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀kọ tẹ́ ẹ fẹ́. Àwọn náà ò ní dúró, wọ́n máa wọ́ ọmọ yín rí i.
Wọ́n máa wà, mo ti rógo. Òkú náà kọ́ ṣoṣo tí mo ní ni kò sẹ́ni kò lẹ́yìn ọkọ yìí o.
Sister mi, sister mi. Àníkẹ́, ẹ wojú mi, look at me, look at me. Ẹ wò, nígbà tẹ̀yin bá ń ṣe báyìí, kí lẹ fẹ́ kí grandma máa ṣe?
Ọmọ kan ṣoṣo, ó nìkan ni mo ní, ó náà mọ̀ pé kò sí kankan lẹ́yìn ẹ̀.
Ọkọ yín, ọkọ yín, ó máa wá rí. Sister mi.
Ó gbè fọ́nfọ́n lóhùn, dá padà. Ó gbè fọ́nfọ́n lóhùn, dá padà. Ó gbè fọ́nfọ́n lóhùn, dá padà.
Ó gbè fọ́nfọ́n lóhùn, nǹkan tẹ̀sán yóò yé mi, mi mọ nǹkan tẹ̀sán.
Kó o tó lè nísinmi, kọ́kọ́ ẹ tó lè balẹ̀, ẹrù òòṣà tó wà lọ́wọ́ yín, àfi kẹ́ ẹ dá padà. Bí bẹ́ẹ̀ kọ́, ó lè nísinmi.
Ẹrù òòṣà kọ́kọ́ sí lọ́wọ́ mi, mi gbà kọ́kọ́ lọ́wọ́ ẹni kọ́kọ́.
Lọ́tẹ̀ ọkọ ẹnu, ẹrù òòṣà tó gbé kó dá padà, bí bẹ́ẹ̀ kọ́, ikú ni o.
Bẹ́ẹ̀ni, ikú ni, kì í ṣàrùn. Ó gbè fọ́nfọ́n lóhùn.
Dá padà.
Ó gbè fọ́nfọ́n lóhùn.
Dá padà.
Ó gbè fọ́nfọ́n lóhùn.
Dá padà.
Kí ni ká ti ṣe yìí sí? Àlá tó lá yìí, ìtumọ̀ ẹ̀ lágbára o, ó lápẹ̀rẹ̀ ńlá.
Grandma, kò ṣe kó lápẹ̀rẹ̀ kankan. Grandma, kò jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ó fẹsẹ̀ méjèèjì tìrọ grandma. Ẹ ṣàánú mi, bá mi bọ̀ ọkọ mi sọ̀rọ̀. Grandma, ọmọ yín ni kò ní kọ̀rọ̀ sí yín lẹ́nu, kó ṣàánú mi. Ìkó nìkan tó bá wà lọ́wọ́ ẹ kó fi lẹ̀, kó bá mi wọ́ ọmọ mi. Ah, grandma, ẹ jọ̀ọ́ torí ọlẹ́ bá mi bá sọ̀rọ̀ kó bá mi wọ́ ọmọ mi. Wọ́n ní kó gbé fòǹfò lóhùn.
Ó gbé fòǹfò lóhùn. Òwe ńlá, ọ̀rọ̀ àgbà. Ó dà kò burú yìí tá à ń ṣe kù. Ẹ lú ọkọ mi, bóò ni ẹ kú iṣẹ́ látàárọ̀ o. Jọ, mo fẹ́ rí ẹnì ní kíákíá báyìí dẹ̀ ni o, kì í Ṣọ̀la. Lénìí ni ohunkóhun tó ń bá ṣe báyìí kò fi ilẹ̀ kó máa bọ̀ wá rí mi.
The boss, I just dey reason the matter. Nǹkan tèmi ń rò ni pé ó dàbí pé torí àwọn family Don tá gbé, òun làwọn náà fi gbé Junior. I dey think say this thing na two different matter, business matter, family matter. I dey think fẹ́ máa dà pọ̀. How e go be, boss? Bóyá ká dá àwọn family ẹ̀ padà kó náà lè gbé Junior wá wá. Tá bá dá tiẹ̀ padà, òun náà á dá tiwa padà.
Mo mọ̀ pé nǹkan tó sọ́ọ̀sì kan ló fẹ́ sọ. Ohun tó fẹ́ sọ gangan yá sọ.
Èmi dá lábàá ni, make everything set.
Ó dà pórí ẹ̀ ti dàrú.
O ti ya wèrè nìyẹn. Tó bá jẹ́ irú àbá tí wọ́n mú tó sọ fún mi nìyẹn, orí ẹ̀ ti dàrú nìyẹn mà. O ti kú nígbà tí wèrè yìí tó pa Martins, tó pa sí junction bẹ́ẹ̀, ṣó ti kú ni? Orí ẹ̀ ti dàrú pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn dẹ̀.
As your lordship pleases.
Oh, better.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀, ó dàrú náà ni.
Boss, ẹ má bínú délé sá. Nǹkan tẹ́mi fi pé Ọlá ń try láti sọ ni pé ká try láti wá nǹkan ṣe, kó má lọ ṣe nǹkan tí yóò dáa fún Junior.
Ó ya wèrè ni. No, sórí ìwọ náà ti dàrú ni. A ṣe nǹkan fún Junior tèmi. Kí Junior wà bẹ́ẹ̀ no, kó wà bẹ́ẹ̀, àtàrí àjànàkú ni, kì í ṣẹrù ọmọdé. Kò sí nǹkan kan tó lè ṣe fún ọmọ tèmi. Wọn ò bí ìyá ẹ̀dá. No, tó bá wá eventually tó bá pa Junior, má pààyàn lọ ni. Kò sí kankan nu yín tó máa wà láàyè. Kò sí ẹnì kankan, as in anybody tí n bá rí lára dì mí kí n tó dọ̀dọ̀ ẹni màmá pa.
As your lordship pleases.
Ṣọ̀kẹ́ ti jẹ́ kí n rí nǹkan kan ṣá. Àbẹ́yìn méjèèjì sí ń gbàbọ̀dì.
Ah, always loyal, sir.
Ẹ ti fẹ́ máa betray mi.
Ah, no, always loyal.
No, tẹ́ ẹ bá betray mi, ẹ̀ ní sọ ilé ìtẹ̀sọ yìí. Hello, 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 hello. Ní point tí mo wà yìí, ní time tí mo wà yìí, mi fẹ́rẹ́ anybody.
Yes, boss.
Oh, ẹ̀yin kúlé lọ́ta wá inú ilé la ṣe ní gbé so tán sọ ni. Ah, ẹ má wọrí. Ikú ń dẹ̀dẹ̀dẹ̀ ni. Dẹ̀dẹ̀ máa dẹ́kú tán máa fi múra wọn ni.
How come?
Hello? Boss, wàhálà wà o.
Òrìṣà agiriyan, òrìṣà agiriyan, òrìṣà agiriyan. Mo mọ̀ pé òòṣà tó máa ń pani tó máa ń jíni ni. Mo mọ̀ pé òòṣà tó máa ń gbèyàn ni. Òrìṣà tó ń ta sí wèrè tó ń gbọ́tọmọ ẹ̀ ni. Níbikíbi tó bá wà, tó bá lọ kókó dé, tó bá lodò kó bọ̀, kó wá gbóhùn èmi ọmọ ẹ Àṣàbí, nítorí pé ìdí ẹ gangan ni wọ́n ti forí mi sọlẹ̀ sí. Èmi ni máa ń nawọ́ sí ẹ lọ́dọọdún, àmọ́ ní bó ṣe jẹ́. Òrìṣà Ògìrìyàn, mi ò fẹ́ kó o bínú, torí pé àbíamọ nìyẹn lọ́jọ́ ọjà. Mo wá fẹ́ kó o joyè tàtí wèrè báyìí ní tèkútélé asùnmọ́pàrájà ń tigi àjà. Ibikíbi tó bá wà, kó wá gbóhùn ẹnu mi. Mi ò lè nawọ́ sí ẹ lọ́dún yìí, kì í ṣẹ̀ṣẹ̀ mi. Arínúróde ni ẹ́, olùmọ̀ràn ọkàn. Mo mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi, gbogbo ẹ̀ ló ti rí.
Wíwá tí mi ò wá lọ́dún yìí láti wá nawọ́ sí ẹ kì í ṣẹ̀bi mi o. Mo mọ̀ wípé tí a bá ti lè wá lọ́dọọdún láti wá nawọ́ sí ẹ, ó máa bọ́ sí ìdílé kejì tó ti kúrò ní ìdílé mi. Èmi ò bínú o, àmọ́ mo mọ̀ pé ẹni tó dọ́rú eléyìí wò, ìṣọkùnrin ni, ìṣobìnrin ni, ìṣọmọdé ni, ìṣàgbàlagbà ni. Òrìṣà Ògìrìyàn, gbogbo ohun tí n bá sọ lénìí kó di àṣẹ. Ọ̀rọ̀ ẹnu mi kàṣà iṣẹ́ o, bẹ́ẹ̀ ni èpè tí n bá ṣẹ́ níwájú ẹ kàṣà ìjà. Mo fẹ́ kó o dìde torí ìdúró gangan báyìí òun là ń bẹ́ṣù. Kó o dìde kó o bẹ̀rẹ̀ sí gbèmí níjà báyìí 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 báyìí. Àmọ́ gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí ó ti ọwọ́ ẹ̀ wá tí mi ò fi lè wá pabi lọ́dún yìí, Òrìṣà Ògìrìyàn, mo fẹ́ kó o dìde pẹ̀lú ìbínú ẹ, kó ń tọ̀ má rí jẹ, kó má rí mu, kó má rí ná, kó má rí lò, kára kó ní, kó jẹ́ kóró, bẹ́ẹ̀ ló máa rí. Ó ti dàṣẹ, ó ti dàṣẹ. Ìyá òòṣà.
Àpàbí àtijọ́.
Mo ti wá di àpàbí àtijọ́. Ìyá òòṣà,
Jẹ́ ẹ láwo.
ṣọ́gbọ́n kan ò digi láìsókun ni. Ṣé kínní náà ti bọ́ kúrò nídìílé mi nìyẹn?
Àpàbí àtijọ́, ohun tá a jọ mọ̀ ni pé tá a bá ti ṣe àṣemáṣe láti nawọ́ sí òòṣà yìí ní ọdún kan, ó ti bọ́ sí ìdílé míì. Nígbà tí kì í ṣe ìfẹ́ inú ẹ, àmọ́ gbogbo èpè tó ṣẹ́ nídìí òòṣà Ògìrìyàn kò ní ṣàìṣe. Òòṣà Ògìrìyàn náà wá dìde, á wá lọ jà fún ẹ láṣẹ. Bó ṣe máa rí nìyẹn, tó ní tolúwo tó fẹ́ ní todùgbọ̀nà.
Kò burú, èmi ti gbà. Àmì èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà ẹ̀ gbúròó
Gbogbo nǹkan tó fẹnu sọ báyìí ó ti lọ ilé àṣẹ.
àṣẹ tẹ̀ ti
Àwọn onílẹ̀dẹ̀ ti fàṣẹ sí i, bó ṣe máa rí nìyẹn.
àṣẹ.
Ìbí wọ́n gbà account 50, ìbí wọ́n gbà láti 50K, ó ń parọ́ fún wa pé
Taking.
ó gbà láti 50 million, ó ń parọ́ fún mi pé 5 million. Ṣé mo
I like that 5 million, wetin dey worry you?
bọ́bọ́ lẹ́ẹ̀mẹ́jọ, ṣé mo mọ̀?
You like money.
No, you no like money, you no like money, you no dey.
Bad guy.
Ẹ wá, trip tó wà lẹ́yìn ló yẹ kí n lọ káláyé sọ pé kéèyàn mi lọ bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀ gbogbo mi nídìí owó gan, ẹnu mi ti gbẹ.
So you just wan collect money now?
I need money. I say I need money.
I dey solve I should dey talk one now.
Mama dey for village now.
If you don go, we talk for we talk with am now. Hey! Wetin happen?
Wetin happen?
Wetin dey happen? Wetin dey happen?
Yes, Baba.
Hey! No ṣẹlẹ̀. How you dey point us?
Alaye, move back. Baba is around.
Dọ́nà. Dọ́nà díẹ̀ ara. Ṣé mi ni Don yín fẹ́ máa try fuck up kan pẹ̀lú ẹ̀? Ṣé mi ni Don yín play game pẹ̀lú ẹ̀? Lẹ́mi, èmi àti primary school náà ti pè mí ní boss. Àti primary school náà ti pè mí lọ́gàá. Èmi ní Don yín try ìwèrè pẹ̀lú ẹ̀. Inú gbọ́lọ́bọ̀ wà o. Inú gbọ́lọ́bọ̀ wà ìgbà tí dọ́kì ti ṣayé o. Lẹ́mi. Ọ̀nà náà. O wọ́n lóró má dìyẹ o máa wòdì. Àbọ̀ ìyá ẹ̀ olómàṣà lẹ́mi èmi sì jọ. Ok, kò sí problem. Mi sun ẹran mọ́lẹ̀, dán débẹ̀ ó tu. Mi sun ẹran mọ́lẹ̀, wèrè yẹn débẹ̀ ó tu. Kò ní gbọ́, kò ní gbà. Mi máa fi yín, mi máa fi pàrókò fún. A lè mọ̀ pé ogún wà lẹ̀ gangan o.
Ó pọ̀ nù ayé.
Túnjí, mo rí message ẹ. Nice one. Ṣo nílùú? Ìlú as in ìlú téèyàn ti wá, ṣó yìí nílùú? Okay, very good. Message ni fún ẹ. Sọ fún gbogbo àwọn aráàlú ẹ, gbogbo àwọn aráàlú ẹ kó relocate, kó wá ìlú mi lọ. Nítorí fún eléyìí tó ṣe, gbogbo ìlú ẹ ni máa pa. Túnjí, gbogbo ìlú ẹ ni máa pa. Máa pọ̀ bá ìlú ẹ, máa pa queen, máa pa everybody. Máa make sure pé ìlú yẹn ò exist mọ́. Really? Okay, I'm listening. Túnjí, look for another village. Sọ fún àwọn villagers ẹ kó relocate. Good. I love this game. I love this game. Jack, continue. Good.
Don.
Hey, hey, hey. Ah! Ẹ má ké o. Mo ò fẹ́ rí omi lójú anybody, ẹ má ké. Soldiers ni wọ́n, man. They were soldiers. Wọ́n dẹ̀ kú gallantly. So wọ́n ò ní ìdẹ̀kùn. A máa bury wọn as heroes ni. A máa fún wọn ní befitting burials. Okay? Fizi, make arrangement for ambulance kó kó wọn lọ sí mortuary.
No problem.
Relax, okay? Everything is under control. Túnjí.
Wọ́n ti lọ nìyẹn o. No problem.
Ìwọ ọmọkùnrin yìí, ìwọ ọmọkùnrin yìí, ó fẹ́ sọ fún mi lórí burúkú ni. Kí ló dé? Mo ní kó bá mi wọ́ ọmọ mi, bá mi wọ́ ọmọ mi o. Ẹ tí wọ́n tó wọn ọ̀rẹ́ ìbàjọ́ ní ìṣiṣẹ́ ọmọ mi ló yẹ kẹ́ fi dì ní. Ẹ mo pè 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 ò pè kọ́ mi, mo mi pè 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 ò pè kọ́. Bá mi wọ́ ọmọ mi o. Ológun náà kọ́ kì í ṣe é létí, bá mi wọ́ ọmọ mi o. Mo bá wọlé lọ, máa tẹ̀lé ẹ. Kò síbi tó délé tí mi tẹ̀lé ẹ. Bá mi wọ́ ọmọ mi ni mo sọ fún ẹ. Bá mi wọ́ ọmọ mi, mo pè pè pè. Bá mi wọ́ ọmọ mi o. Bá mi wọ́ ọmọ mi. Bá mi wọ́ ọmọ mi. Bá mi wọ́ ọmọ mi. Bá mi wọ́ ọmọ mi o. Èmi máa tẹ̀lé wọlé ní ọmọ mi. Ọmọ mi ní kó bá mi wá, ọmọ mi ní kó bá mi wá.
Ah! Ah! Yeah.
Ọ̀gá ẹ̀dá.
Ọ̀gá mi ti jáde, ṣùgbọ́n wọn ò ní pẹ́ dé, ibi tán lọ jìnnà.
Ikú wùn mí kú. Mo ti ń gbọ́ nípa ikú. Mo fẹ́ test ẹ̀, mo fẹ́ mọ bó ṣe rí. Gbà kó pa mí.
Ah! Don! Ah! Bàbá, ikú kẹ̀, mi lè gbàbọ́ lọ́wọ́ yín. Àbá, ẹ kéré, aláyé, ẹ lè kú báyìí.
Èmi ni mo ní kó pa mí, mo fẹ́ mọ bí kú ṣe rí ni.
Kò sí kú,
Wọ́n ní kó pa àwọn.
Don, ọmọ ìdáyé wọn nìyẹn.
kò síkú lójú yín, Don. Ah!
O ò lè pa mí.
Tí má tẹ̀ máa pààyàn, máa pa yín orí èmi kékeré pa Don. Ah!
O ò lè pa mí àbí?
Bàbá, no fit kill you.
Èmi lè pa ẹ́ o.
Ah, bàbá.
Mo dẹ̀ máa pa ẹ́.
Wọ́n kú giver.
Túnjí, I warned you.
Wọ́n ẹ̀ Túnjí. Mo sọ fún ẹ pé game tó fẹ́ bá mi play yìí, I'm the master of the game. Go redraw. When it comes to killing. Òkú ti pọ̀ lọ́rùn ẹ̀ Túnjí. Òkú ti pọ̀ gan-an, àwọn tó máa sin ti pọ̀ gan-an. Get one meat self tó wà ní gate ẹ̀ tó wà lára àwọn tó máa sin. Ìwọ ló kọ́ síkú gbogbo wọn, Túnjí. Mo dẹ̀ wọ́n ẹ o.
Mo ti wà nínú géèmù tipẹ́. Kéèyàn 1.5 kó kú lójú mi kò ní mí nìsín.
Yes, boss.
Respect.
Bàbá ni bàbá ń jẹ́, ògbọ́n tó sọ pé ẹgbẹ́ iṣu kọ́ ni yán. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kan náà ti mú ẹ rìn, tó ti mú ẹ jáde, tàbí kó jẹ́ pé ifá tí wọ́n tẹ̀ fún ẹ, possibility wa kàn jẹ́ kan sọ fún ẹ wípé ọjọ́ ṣẹ́gun òní fún ẹ máa yẹgun àsìn tó máa kú. Ṣọmọgẹ́rì ẹni ní Tuesday. Ah, ya ọjọ́ ṣẹ́gun. Tó bá fẹ́ kú wáì tó dákú, tó fi wá mú àwọn èrè pé yẹ́nyẹ̀nyẹ́ yìí.
Yes, boss.
Wẹ́lẹ̀ ibi ẹ̀gbà burúkú dàbí pákó tán rún kù àbóòrò alájà yẹ̀nyẹ̀yẹ̀.
Ìwọ tó ti kú, èmi máa pààyà ẹ̀.
Lọ káwé lè wà, ò fẹ́ kú tó dẹ̀ fẹ́ fáwọn èèyàn, ò fẹ́ fà wọ́n rìn, kò ní dá fáwọn tó jẹ.
Àṣẹ bàbá.
Èmi ká ọmọ sọ́dọ̀, ìwà àtàwọn olórí burúkú kan pàdé àpòpọ̀. Wọ́n àwọn tó máa lọ lọ́rọ̀ ẹ̀ wọ́n sọ̀rọ̀ 2,000. Mi ti ṣetán o, ọlọ́run mi ṣetán, mi sọ fún ẹ, mi ní lóbọ mọ́ ọ̀dẹ́rìlì ibi tó dúró sí yẹ̀yẹ̀pẹ̀ yẹn lásán ògùn ni fún mi.
Respect.
Anna Cynthia. Má wọrí, mi ò ṣetán pẹ̀lú ẹ.
Hey, Tunji, Tunji, I've always known you to be a fool.
Àbí kí ni sọ?
Ah.
But I never knew you were this foolish.
No,
Kí ni ah?
Our boss.
Màá gba gọ́gùn Màá gba gọ́gùn lójú ẹ̀, màá fi gún ẹlẹ́kẹ̀ẹ́.
ló pe lórúkọ.
Bó ṣe ń wo yìí, Bó ṣe ń wo kì í ṣe gbẹ́ ìyá ẹ̀.
Olórí burúkú ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Bọ́fílẹ̀ kì í ṣe gbẹ́ ìyá ẹ̀.
Bọ́ọ̀sì ta ni?
Boss.
Àbí wèrè ni gbogbo yín ni? Máa pa gbọ́ ìgbọ̀n, máa sọ ẹ́ di one. One.
Yeah.
Wèrè ni yín ni.
Filẹ̀.
Túnjí, I warned you.
Okay.
Ó rí nǹkan tó ń sọ lẹ́nu ló yẹ kójú máa tiẹ̀. Ìwọ mọ̀ àwọn ẹran, èmi devise means láti gbé wọn escape. It tells you that I'm smarter.
Na so, na so, na so done.
Mo smart jù ẹ lọ ní Túnjí.
Òun náà ló ṣe lose gbogbo àwọn tó lose yẹn tó dẹ̀ kéré nínú àwọn 2,000 tí mo yẹ máa pa.
Òkú pọ̀ lọ́rùn
ẹ. Kò sí wàhálà. Wọ́n bí mi lè bẹ rojọ́.
Okay.
Ariwo lásán ni gbogbo rádaràda yìí.
Okay.
Ohun tí mi ò ṣe nípa ẹ̀ ń sìn, ò ní ọmọ mi tó wà lọ́dọ̀ ẹ̀. Mi fẹ́ rí ọmọ yẹn ní alẹ́ yìí. Tí bá rọ́mọ yẹn lálẹ́ yìí, ọmọ mi o.
O máa bínú tán.
Ó mọ mi dáadáa.
O máa bínú tán.
1 to 3, gbé mọ́tò yẹn kúrò bẹ́ẹ̀.
Bàbá ti pàṣẹ, àṣẹ ló bá ń pa.
Bẹ̀rẹ̀ láti 3.
Gbé mọ́tò yẹn kúrò mẹ́ẹ̀.
Bẹ̀rẹ̀ láti 3.
Ọbọ̀ yóò máa tẹ o. Gbé mọ́tò yẹn kúrò mẹ́ẹ̀, mo sọ fún ẹ.
Túnjí, tó bá bí ẹ̀dá, tún fọwọ́ kàn mí.
Tó bá bí èmi dá. Tó bá bí èmi dá. Wáyáyẹ kémi fọwọ́ kàn wọ̀.
Àdìyẹ ó sọ ní kọsẹ̀. Bàbá àgbàlagbà ó yá.
Wùmí, ọjọ́kíjọ́ tí ọ̀nà bá dí gágá tó dí gàgà, níjọ́kíjọ́ tó o bá yìn tí ò wọlé, ìjọ́kíjọ́ tó o bá ta tí ò dún, ìwọ ṣàtìbọn rẹ babíá kò yìn fónítọ̀hún. Kò síṣẹ́kíṣẹ́ tó lè wà lára rẹ̀, kò sí kó bá ṣe lórí àgbo bọ̀wẹ́ nú odò tó bá ilé yìn fún. Ọlọ́yà ń bọ́yá, ọlọ́yà ń bọ́yá, àwọn ló dín fáfún kínníkínní níjọ́ tí ń lọ rè báwọn nájà awo ní wo. Lẹ́sẹ̀kẹsẹ̀ lónítọ̀hún ó gbé burúgàjà ní ó filé ayé lẹ̀ ló gbòdì ọ̀run lọ. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Bàbá àgbàlagbà ó yá. Gbèsè. Gbèsè.
Fìkẹ́tà kúrẹ́.
Gbèsè.
Ó yá yín.
Tóbi gan.
Kò ní dá fáwọn tó ní ẹ o.
Àmì Jésù.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ó yá.
Mi sọ fún yín pọ́ mọ́ mi ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Mi sọ fún yín pèrèpè ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Èèyàn ń parọ́ èèyàn bẹ́ẹ̀. Idiot tó wo yìí mi ti ránṣẹ́ rí olórí burúkú yìí o. Mi ní pa ẹ́.
Sẹ́ẹ̀tì tàwa.
Kò yẹ ọmọ mi yẹn ni mi need. Fi ọmọ mi yẹn sílẹ̀ torí mo mọ tí mo lè ṣe fún ẹ. Tó ti yẹn ń sìn.
But kó lè mọ̀ wípé mo mean nǹkan tí mò ń sọ. Ẹ̀jẹ̀ máa ń wù mí all the time ni àwọn tó kó ẹ̀ máa wé.
Ó yá bàbá.
Hey! My leg! My leg! Àbẹ́sẹ̀ ń dùn mí. Yé! Yé! My leg! Ah! My leg! Yé! Yé! Àbọ̀wọlé! Àbọ̀dùn mí. Shut up! Túnjí, mo sọ fún ẹ, I'm a master of this game. Master ni mo jẹ́ lọ́jọ́kọ́jọ́. Ṣọlá, mo fẹ́ mo ní good news kan fún ẹ. Ikú 20 ni mo fẹ́ pa ẹ́. This is just number one, 20 deaths. Ayé ẹ máa bàjẹ́ ni. Mo na package this guy. Mo na package am down down kẹgbẹ́ sínú mọ́tò. Ikú ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. 20 deaths mo fẹ́ fún. Ikú 20 mo fẹ́ fún. Wà lélẹ̀. Ẹ package ẹ̀.
Ọlọ́run Elédùmarè nìkan ṣá lójú ẹ̀ wà báyìí. Ta ni mo ṣẹ̀ tó fẹ́ ti bí ọmọ mú mi lọ́jọ́ alẹ́, tó fẹ́ sọ mí di àgàn ọjọ́ alẹ́, tó fẹ́ kéjò mi kọjá lórí àpáta kó má nípa? Ta ni mo ṣẹ̀? Tọmọ là ń sọ o, èwo tó wà ní ti bàbá láti jẹta àtúrí yẹn náà. Ọlọ́run, ta ni mo ṣẹ̀ tó lóun ò ní dáríjì mi? Kí ni mo ṣe? Ṣé Sátánì fẹ́ sọ mí di àgàn ọjọ́ alẹ́ ní báyìí? Àbó fẹ́ sọ mí di ejò tó kọjá lórí àpáta tí ò ní pa? Ọlọ́run ṣàánú mi lérí ọ̀rọ̀ ọmọ mi àtọmọ ọmọ mi. Ọlọ́run ṣàánú mi, bá mi wá wọn rí. Ibo ni Túnjí wà?
Grandma, ẹ ní sùúrù, ẹ fọkàn ara yín balẹ̀.
Sùúrù ìṣáná lẹ ṣáà ní kí n máa ní.
Ẹ ní sùúrù, ṣé mọ̀ wípé ẹ ní high blood pressure?
Ó dà.
Kò dẹ̀ gbọ́dọ̀ tún kò gbọ́dọ̀ tún rise o.
Ó dà,
Ṣé mọ̀? Ẹ ní sùúrù.
Ó dà.
Ṣé bí ìyàwó wọn ti jáde tó jẹ́ ẹ̀gbọ́n mi?
Ó dà.
Èmi dẹ̀ mọ̀ wípé bó ṣe jáde lọ yẹn, wọ́n máa rí ọkọ Wọ́n mọ ibi tí ọkọ wọn ń jẹ̀ sí, wọ́n máa wá wọn lọ, wọ́n dẹ̀ máa rí wọn.
Ayọ̀ ló máa bá bọ̀. Ẹ ṣó mọ̀ bá ẹ mẹ́ta lójúmọ́ ni Túnjí máa ń pè mí, á pè mí láàárọ̀, á pè mí lọ́sàn-án, á pè mí lálẹ́.
Ẹ ní wọ́n máa ìpè yín, ẹ ní sùúrù, ẹ fọkàn ara yín.
Ó dà. Mo ti gbọ́.
Àǹtí mi. Àǹtí mi. Báwo ni? Àǹtí mi.
Káàbọ̀ o. Bó wà ní ọkọ tó wá lọ látàárọ̀ dà? Ọmọ mi dà? Àbígbẹ̀yìn ló fẹ́ máa ọmọ mi dà? Ibo lẹ́yìn bá ti sí? Ibo ló wà?
Sister mi.
Sọ̀rọ̀.
Sister mi, ẹ ṣáà ń gbọ́ tí grandma béèrè lọ́wọ́ yín wípé báwo níṣẹ́ ti rọ́kọ yín, ọkọ yín kọ́.
Ọlọ́run máa jẹ́ kó rí mi burú báyìí.
Grandma mi mẹ́rin tí mo ṣe. Tọmọ ni mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ìrọ́kọ mi. Gbogbo ọ̀dọ̀ wọn ọ̀rẹ́ ni mo ti dé mi rí. Mi mọ tí fẹ́ wá sí mi rí mọ́bí tó wà.
Ẹ́ ẹ́ ó rí ta ni?
Mi rí o.
Ó rí Túnjí?
Grandma.
Ah, tòótọ́ àwọn ọ̀tá wà nídìí ọ̀rọ̀ mi. Èmi gan ṣàwárí pé àwọn ọ̀tá wà nídìí ọ̀rọ̀ mi. Àwọn ọ̀tá wà nídìí ọ̀rọ̀ mi.
Grandma, ẹ ní sùúrù. Gbogbo yìí tẹ̀ ń ṣe yìí kọ́ ni solution. Solution ni wípé ẹ jẹ́ ká wá nǹkan tá a máa ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí.
Mo ti wá mi rí, ẹ bá mi wọ́kọ́ mi o. Ẹ bá mi wá mi mọ́bí tó wà mí rí.
Ẹ kí la máa wá ṣe ń sìn? Ẹ wò.
Mo ríre o, mo dọ́kọ̀ délé dání.
Sister mi, sister mi.
Madam yìí, àwọn ló wá ṣàlàyé kan fún mi. But ọ̀rọ̀ ẹ mọ̀ ṣe wá sọ tó sọ kalẹ̀, ó rí pọ̀rọ̀ yẹn ní wéètì kan. Wọ́n á gbé, ah, ó lọ́ọ́ ṣe lọ yìí, kì í ṣe ohun tí àpọ̀nlẹ̀ dání kan ṣiṣẹ́ lórí ẹ̀, àfi ká dé ọ̀dọ̀ yìí. Ohun tó fà tá a fi wá bá lọ́fíìsì ní ẹ̀ sà. Bẹ́ẹ̀ ni sà.
Madam, ẹ take it easy. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀, ẹ ṣàlàyé fún mi.
Ṣe sá, ṣe rí bí ọ̀sẹ̀ kan sẹ́yìn sá, àwọn ọmọ mi máa report in police station, ṣùgbọ́n ọkọ mi àti ọkọ mi ní kí n ní sùúrù. Ṣé wáyé láti bí ìkẹta báyìí láti ń wọ ọkọ mi àárín mi rọ ọkọ mi, ẹ ṣàánú mi, ẹ bá mi wá.
Sorry, madam, it's okay, that's all right. Ẹ take it easy.
Yes, sir.
Tí n bá gbọ́ àlàyé yẹn dáadáa, n tẹ́ ń jẹ́ kó yé mi ni wípé ọmọ yín lẹ̀ ń wá bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Ẹ fẹ́ wá report. Ìyá ọkọ yín àti ọkọ yín sọ wípé kẹ́ má wá report, àbí?
Bẹ́ẹ̀ni sá, bẹ́ẹ̀ni.
Bọ̀ lẹ́nu bí ọjọ́ méjì mẹ́ta nísìnyí ẹ̀ tún rọ́kọ yín mọ́.
Ẹ wò, bẹ́ẹ̀ni.
Ìyẹn ò dáa tó náà, bá ti jẹ́ kẹ́ wá report. Ẹ tó bá jẹ́ pé ti wá report ló ṣeé ṣe kó má di tẹ̀ tó ń wá ọkọ yín.
Ẹjọ́ mi kọ́ ọ jẹ́ kí n wá ní ẹjọ́ mi kọ́.
Ok, madam, ẹ jọ̀ọ́, iṣẹ́ kí ni ọkọ yín yẹn ń ṣe?
Businessman, business ló ṣe. Bẹ́ẹ̀ni sá.
Ok,
Ẹ má bínú, ẹ má bínú, mo máa ní láti béèrè ìbéèrè kan tàbí méjì lọ́wọ́ yín.
Madam.
Ok, nice one. Ọkọ yín tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí,
Yes, sir.
kó tó di wípé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, ǹjẹ́ ẹ ṣàkíyèsí tàbí ẹ fura sí èèyàn kan tí ó dàbí ẹni pé aáwọ̀ wà láàrin wọn tàbí èdè àìyedè, tàbí ká tiẹ̀ sọ pé bóyá wọ́n jọ da business papọ̀?
Àpò mẹ́nìkan.
Okay.
Bẹ́ẹ̀ ni, ṣẹlẹ̀ ní tí mo sọ yìí, òun àtọkọ mi máa fẹ́ràn ara wọn o. Ṣùgbọ́n lẹ́nu bí ọjọ́ mélòó kan báyìí, mi mọ̀ kan tó fàjà láàrin wọn, ó kàn bẹ̀rẹ̀ sí ní bára wọn jà ní. Inú ìjà yẹn gan láti rí ọmọ mi tá àtún àrọ̀ kan mi báyìí. Ẹ ṣàánú ẹ, bá mi wọ ọkọ mi, ẹ ṣàánú mi.
Okay. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo ti gbọ́ yín dáadáa.
Ṣé sà?
Ẹni tí ẹ sọ wípé òun àti ọkọ yín wọ́n dìjọ close yẹn, báwo ló ṣe jẹ́ sọ́kọ yín?
Ọ̀rẹ́ ọkọ mi ni, ọ̀rẹ́ kòríkòsùn àwọn méjèèjì, ọ̀rẹ́ gungun, ọ̀rẹ́ close.
Oh.
Bẹ́ẹ̀ ni.
Okay. Oh, okay. N tó ṣẹlẹ̀ rèé, madam.
Sà.
Ẹni tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ tí ẹ sọ wípé ọ̀rẹ́ ọkọ yín yìí, ǹjẹ́ mọ́ ọ́fíìsì ẹ̀ àbí ilé lẹ mọ̀ àbí báwo?
Sà. Mi mọ ọ́fíìsì ẹ̀ o, ṣùgbọ́n mo mọ́lé wọn gbogbo tó ń gbé. Bẹ́ẹ̀ ni.
Ah, okay. Ṣẹ́rí ìgbà tẹ́tí mọ́lé yẹn, ẹ̀yin fọkàn yín balẹ̀.
Ẹ ṣé sà.
Lágbára Ọlọ́run ẹ máa rí, lágbára Ọlọ́run ẹ máa rí ọkọ yín, ẹ dẹ̀ máa rọ́mọ yín lágbára Ọlọ́run ọba.
Ẹ ṣé sà.
That's all right, take it easy. Officer,
Sir.
ẹ̀yin ni kẹ́ handle case yìí. Kẹ́ dẹ̀ make sure wípé ẹ kó àwọn boys yín mọ́ra. Kẹ́ dẹ̀ gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé lórí ẹ̀, okay? All right, madam, ẹ fọkàn yín balẹ̀. Ẹ máa rọ́mọ, ẹ máa rọ́kọ.
Àmín, ẹ ṣé sà.
Ẹ máa ní láti tẹ̀lé àwọn ní ìsìn gbogbo àwọn nǹkan tó bá yẹ kí wọ́n mọ̀, wọ́n tún béèrè lọ́wọ́ yín.
Ẹ sà.
Wọ́n á béèrè sódà wọ́n á lè bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ẹ̀ kíákíá.
Ẹ ṣé sà. Ẹ ṣé o.
It's okay, madam.
Ẹ ṣé sà.
That's all right.
Ẹ sà.
Okay, officer.
Ìwọ ni boss, èmi ni don. Now tell me, ta lọ̀gá? Who is the master of the game? Tunji, look at you. Just look at you, Tunji. Mo sọ fún ẹ, mo warn ẹ. Mo ní game tó fẹ́ bá mi play yìí o, èmi ni master of the game. So ti rí outcome ẹ. You must be very stupid. O mọ̀ pé mo promise ẹ kankan. Mo ní ikú 20 deaths ni màá fún ẹ. Which means pé ibi tó wà yìí, wàá wà bí for 20 days. Ọ̀la máa yin ẹsẹ̀ kejì. Ọ̀túnla máa ní kó gé apá kan. Next one after that, mo lè ní pé kó block imú ẹ, kó fún ẹ lásìd anything. Mo kàn máa pa ẹ́ ni. Mo fẹ́ pa ẹ́ gradually, Túnjí. Gradually, so that tí bá ti wá pa ẹ́ tó máa package ẹ. Well, you know what it feels. What real death feels like. Ó yá wẹrẹ ni.
Please. I need a phone, please.
Kì í fún ẹ fóònù.
Mo fẹ́ pè ọkàn fún mi ní phone.
Fóònù tó rà fún mi, you must be silly. Màá wọ́n jẹ́ ọ̀tọ̀ ìṣẹ́kù tó tún bẹ̀rẹ̀ fóònù. Ayé ẹ̀ máa bàjẹ́ ni, ta ló fẹ́ pè? Olórí ìbùkún ẹ̀.
Hands up, hands up. Tó bá try anything sí mi bẹ́ẹ̀ ni, màá fìbọn fọ́ orí ẹ̀ dànù ní gbogbo ilé ìfowópamọ́ ọlọ́pàá ti surround.
Sorry.
Na so I see am.
Officer, I think there's a misunderstanding here. What's going on?
Officer, cover.
Ẹ ṣé gan. Ẹ ṣé o. Thank you so much. Ẹjọ́ ẹbí mi kó bí ọmọ mi yẹn.
Officer, move.
Ọmọ mi nìyẹn.
Sorry, can I see you?
Move. Ẹgbẹ́ mi kó bí, please.
Can I talk to you, please?
Move. Ẹgbẹ́ mi. Ọmọ mi nìyẹn. Ah.
Officer, can I talk to you?
Please take them away. Please take them away. Ọmọ mi nìyẹn.
Ó ga. Bàbá bá mọ ẹni wí á gbọ́, ká báyàn sọ̀rọ̀ kó gbà, òun mà ní ṣe ọmọkùnrin. Láti kékeré mo bá Túnjí sọ̀rọ̀ títí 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 tí àfìgbà tó kó bá mi po lọ́jọ́ alẹ́, tó sọ mí dàgbọ́n ọjọ́ alẹ́. Gbọ́nà ìyá Junior, ohun tí ò yé mi pọ̀ o. Ṣé o fẹ́ sọ fún mi pé látijọ́ tó o ti fẹ́ ọmọ mi Túnjí, o ò mọṣẹ́ tó ń ṣe?
Grandma, ọmọ yìí ni Túnjí.
Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé látilẹ̀ tó ti fẹ́ mi báyìí, àjọ gbé. Iṣẹ́ ló gbálẹ̀ fún mi sọ́tọ̀. Tí má bẹ̀rẹ̀ pé kí ni reason, a ní ẹ torí àwọn ọ̀rẹ́ òun ni, torí àwọn tó wọn jọ ṣiṣẹ́ pọ̀ ni. Oríṣiríṣi excuses ló máa fún mi. Ẹ̀yin náà mọ gbogbo ẹ̀ lẹ mọ̀ sí. Ẹ mọ̀ pé kò sí bómi tí mo jẹ́ sí. Tí ìgbà tí sílé tó gbà mí sí báyìí, ọ̀dọ̀ yín náà ni mò ń bọ̀. Ẹ grandma, mi mọ àgbàtà dé kọ́ tó bẹ̀rẹ̀ sí ní ka gbogbo ẹ̀. All sort of things tí mi tiẹ̀ gbọ́ rí. Wọ́n ní pé ó ṣe drug dealer, ó ń pààyàn, ó ṣe eléyìí, ó ṣe tọ̀hún. Grandma, ká ní mo mọ gbogbo eléyìí ni màá ti pariwo síta tó fi wá di pé wọ́n dọ́jọ́ kú fún yìí. Grandma, ẹwà ayé mi ló dé, mi mọ́ pa ẹ̀mí mọ́. Tó bá jẹ́ kí mo máa sọ ẹ̀wọ̀n kan tuntun jí kó mi sí. Ó sọ mí ló pọ̀ sọ gan póó. Grandma.
Ó dà, kò burú. Junior, ṣé o rójú ayé àbọ̀ rí báyìí? Ṣé o rí ibi tí bàbá ẹ̀ bọ́rọ̀ ara ẹ̀ dé? Ṣé o rí tó sọ mí dàgbọ́ ọjọ́ alẹ́ lérí pé ká bá sọ̀rọ̀ kó má gbọ́, kó ṣàní tinú lòun máa ṣe.
Túnjí, mo bí wọ́n fọkàn balẹ̀, ó ti náwó ẹ̀gbọ́n, ó ti yẹ wọ́n bí ó ti ya wèrè ni. Kí ló ké fún ó ya wèrè ni. Túnjí, Túnjí, ìwọ rẹ̀ bọ̀ búrọ̀ ti wá, ayé ẹ̀ ti bàjẹ́. Túnjí, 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 ayé ẹ̀ máa bàjẹ́. Túnjí, ayé ti bàjẹ́ nígbà gbogbo yìí wà fẹ́ yà wèrè. Túnjí, Túnjí, ìyá Túnjí yà.
Ẹ ní sùúrù, kí ló dé tó pariwo?
Màmá, màmá káwà ní sùúrù àbí? Màmá káwà ní sùúrù. Ayé ẹ̀ máa bàjẹ́ Túnjí dà.
Ẹ ní sùúrù.
Kúdà pa ẹ̀ lè sórí rẹ̀.
Àṣẹ máa pàyà Túnjí báwo? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Sẹ́yìn ìyàwó ètò bímọ fún àbí? Ẹ wọ ọmọ yìí. Ẹ bóyá èyí tó bóyá fáìtò ọmọ wèrè tẹ́ lọ bí tó lọ rí ìfọ̀ àbúrò tiwa.
Ẹ ní sùúrù, ó wà nílé.
Ẹ kú jáde.
Túnjí! Túnjí!
Àbá yẹ bẹ́ẹ̀ bóyá ẹ̀ṣẹ̀ yóò lè kọ́ tàdá bó ṣe é.
Túnjí!
Wàá wèrè sí i.
Túnjí!
Wèrè tí yóò mọ ní sá.
Ọlálejò. Ẹ ní sùúrù! Ẹ ní sùúrù, ẹ má lọ, ẹ jọ̀ọ́.
Ìwọ bá bọ̀ tiwa, ìwọ bá bọ̀ tiwa.
Túnjí yóò jẹ́
Àbá yẹ bẹ́ẹ̀ bóyá yá.
Ẹ ní sùúrù, ń gbọ́ báwo ló ṣe jẹ́.
Ìyá tún jẹ́ fọkàn yín balẹ̀ jàre. Ṣé torí mo réèpù ẹ ló lọ pàwọn ẹgbẹ́ wa? Ó ga o. Ẹ̀ẹ̀kan péré ni mo gba pátá ń tiẹ̀ o. Tí bá lọ tí bá lọ ẹ̀mẹ́ta ń kọ́.
Túnjí! Túnjí ti pa mí o!
Wàhálà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa ìyá Túnjí, ẹ má pa Túnjí, ẹ má pa ìyá Túnjí. Ká wí fún ni kó gbọ́, òun ni iyì ọmọ ènìyàn. Ká sọ̀rọ̀ fún ni kó gbà, òun ni iyì ọmọlúàbí. Túnjí, Túnjí, Túnjí. Gbogbo ìwà jàgídíjàgan tó ń jà káàkiri ìgboro yìí, ò bá yí padà. Rẹ́pì lọ́tún, wàhálà ló sì. Jọ̀ọ́, yí padà, fi rẹ lọ́kàn balẹ̀ kó o fi mí lọ́kàn balẹ̀. Ṣé o ti gbọ́ ọkọ mi? Alágẹmọ kúkú ti bímọ ti ẹ̀ ná, àìmọ̀ ọjọ́ ó kù sọ́wọ́ ẹ, ṣàánú mi. Ó dẹ́ ẹ lójú pé o gbọ́ báyìí. Ọmọ tá à ń bá wí tó ń warùn kìíní á parun lójijì ní o. Torí òní kọ́ o tún jí, nítorí ọ̀la ni o. Ṣàánú mi, ọkọ mi, wojú mi. Jọ̀ọ́, yí padà.
Torí náà mo bẹ̀ ẹ́ ní ọkọ mi. Ọ̀rọ̀ tèmi àti ìyá ẹ̀ bá bẹ́ẹ̀ sọ ńgbà tó ò dẹ̀ ti ní bàbá mọ́ báyìí, kó o gbọ́ sí wa lẹ́nu o. Kọ́rọ̀ ẹ̀ kó má bàa tún rí bẹ́ẹ̀ ilé náà lọ́jọ́ alẹ́. Lágbára Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ ní rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ ò ní rí bẹ́ẹ̀ o. Bí Túnjí bá mi dé rèé o. Bí Túnjí bá mi dé rèé o.